Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run tí mò ń sìn, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run á gbọ́ àdúrà wa.
Àmín Jésù.
Ìwé Òwe orí 20 ẹsẹ̀ 1. Ó ní ẹlẹ́yà lọtí wáìnì, aláriwo lọtí líle. Ẹni tí a bá wá tàn tó gbà tó mu ọtí, kò ní làákàyè nítorí kò sí ọgbọ́n lórí ẹ̀. Ọtí ó máa ń tì ní gbọ̀ngbọ̀ngbọ̀n débi tí èèyàn fi ṣì ìwà wò ni. Ọlọ́run á gba àkóso ayé rẹ̀.
Àmín Jésù.
Èṣù ò ní jogún ayé ẹ̀.
Àmín Jésù.
Olórí, ẹ jẹ́ ká wólẹ̀ síwájú Olúwa ká gba àdúrà.
Ẹ jákulẹ̀.
Jehovah.
Àmín.
Jésù Kristi.
Àmín.
A gbé ọ̀gá yìn ọ́ lógo nítorí ó ní agbára. A fi ọpẹ́ àti ògo fún ọ nítorí pé ìwọ ni ó wà kí ayé tó wà. Ìwọ ni ó sì máa wà nígbà tí ayé kò ní sí mọ́. Ìwọ ni ọba tó mọ tó wà ní òkùnkùn. Ìwọ ni ọba tó ń tàn ìmọ́lẹ̀ sínú òkùnkùn tí a fi rí ọ.
Kábíyèsí o. Ẹ dà, ẹ dà, ẹ dà, ẹ dà, ẹ yóò dà fún yín. Ẹ gbọ́, ẹ jẹ́ á gbé pákó sílẹ̀. Kẹ́ ẹ jẹ́ á wá sọ̀rọ̀ pàtàkì. Ọbalẹ́yẹ.
Kábíyèsí.
Ṣé ó sì jẹ́ kí ẹ̀sìn yìí kó dùn àwọn ọmọ rẹ dáadáa àtìyàwó?
Mo ń try best mi, kọ́ Ọlọ́run kàn fi ọ̀rọ̀ ẹ̀sìn kó fi rọ̀ wá lọ́rùn náà ni.
Ọlọ́run náà sì fi rọ̀ yín lọ́rùn. Àfi kẹ́ ẹ̀ náà wá fi rọra yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni, torí bí èèyàn ò bá ṣẹ̀sìn láyé, yóò ṣẹ̀sìn lálùkẹ́ ọmọ. Ìdí nìyí tí mo fi ń ṣàlàyé fún yín. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀jẹ̀ awowó bí n tí ò ní kú láéláé. Kẹ́ ẹ wá jẹ́ àṣẹ̀sìn bí n tí ó kù tó ní tọ̀la. Torí ńgbà tẹ́ ẹ bá fi ẹ̀sìn kọ́ àwọn ọmọ yín kí wákàtí 5 wọn kó dúró gírígírí, ńgbà ọlọ́mọ ò ní di kiri yó.
Kábíyèsí, ẹ̀sìn Islam àti Christian kò sí ìyàtọ̀ nínú méjèèjì. Ọlọ́run kan náà ni gbogbo wọn sìn. Sulaimon ní Solomon, Musa ní Moses, Yusuf ní Joseph, Dauda ní David, Ismaila.
Dáná jẹ́ Ọbalẹ́yẹ, ṣé n tó fi ń kọ́ ọmọ yìí?
Ẹ kábíyèsí, ṣé rí, kò rí lè séèyàn kan tó pe ọmọ ìjókòó pé à ń kọ́ nírú nǹkan tó ń sọ yìí. Ẹ wò ó kábíyèsí, bá a ṣe wà yà ní báíbù nílé.
Ẹ ní Bíbélì nílé.
Ẹyọ kan báyà ní nílé. Bẹ́ẹ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ nìyẹn, ibi tó ti wá ń rí tó fi ń sọ yẹn kò rí lè yé anybody. Ìgbà míì pàápàá máa ń rí bóyá ìmísí nǹkan kan yẹn.
Èyí irú ọ̀rẹ́ kábíyèsí bóun ṣe máa ń sọ̀rọ̀ akọ̀dédé sọ̀rọ̀ ń gbà mí.
Ha! Ha! Kábíyèsí fún lọ́tí mu.
Kì í ṣe ọtí lásán. Oògùn wà nínú ọtí tí wọ́n fún un.
Jésù Ọlọ́run.
Oògùn tó wà nínú ọtí tí wọ́n fún ọmọ yìí, ó ló yí kádàrá ẹ̀ padà sí bí Ọlọ́run ṣe tó gangan wípé kí ó rìn ní ayé. Nítorí ọmọ tí ẹ̀ ń wò yìí, ajíhìnrere ńlá ó ní Ọlọ́run fẹ́ jẹ́ kó jẹ́. Ẹni tí ó máa máa ríran, ẹni tó máa máa rí ọjọ́ iwájú àwọn ènìyàn, tó máa máa sọ ọ̀rọ̀ tó máa máa ṣẹ bẹ́ẹ̀. Kò sí àdúrà tó gbà tí ò ní ṣẹ, kò sí tó ló máa rí bẹ́ẹ̀ tí ò ní rí bẹ́ẹ̀ kí ilẹ̀ tó ṣú. Bí Ọlọ́run ṣe kọ ọ̀rọ̀ ayé ẹ̀ nìyẹn. Àmọ́ ọtí tó mu ní ọjọ́ náà, òun ló yí ayé ẹ̀ padà sí bí ò ṣe wùwá lénìí, tó fi ń mu ìmukúmu, tó ń wu ìwàkiwà, tó ń ṣe oríṣiríṣi nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn. Àmọ́ kò sí bí èèyàn ṣe lè dàgbà tó láyé. Ẹ fẹ́ gbọ́, ohun tí ò bá mọ̀ kò mọ̀ ni. Kábíyèsí ò wò lápá àbí kan nígbà tí wọ́n wu ìwà ẹ lọ́dún náà lọ́hùn. Kábíyèsí ò wò pé àìmọye àwọn ọmọ òun ló jẹ́ pé ìdílé mùsùlùmí ni wọ́n bí wọn sí. Láti kékeré wọn, wọ́n kéwú, wọ́n tọ́ wọn ní ọ̀nà Islam. Kò sí nǹkan tí wọn ò mọ̀ nínú ẹ̀sìn mùsùlùmí. Kódà débi wípé wọ́n di àáfàá ńlá tó ń kírun fún àwọn ènìyàn. Ǹjẹ́ mọ̀ pé wọ́n padà di pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé àwọn ni wọ́n ń wàásù. Bẹ́ẹ̀ la dẹ̀ rí ọmọ wòlíì nínú ìjọ mímọ́ tó jẹ́ wípé omi àdúrà òun ni wọ́n fi wẹ̀ ẹ́, aago àdúrà ni wọ́n là sí lórí ní gbogbo ìgbà. Òun náà má gbọ́njú mọ́.
Ó máa ń ròyìn rere Jésù káàkiri. Àmọ́ nígbà tó yá, lèmọ́mù ló dà níwájú tí àwọn jọ̀mọ́ wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń pèrún tí wọ́n ń kírun. Ìyẹn ni wípé kò sí ẹnikẹ́ni, kò sí ẹ̀dá èèyàn kan tí a bí nínú obìnrin tó lè yẹ iṣẹ́ Ọlọ́run wò tàbí tó lè bí léèrè pé wáì tó fi ṣe eléyìí, nítorí ó mọ nǹkan tó ń ṣe, ó mọ tó fẹ́ ní àsìkò tí ó ṣe, ó ń yọ wá jáde nínú ara wa nítorí pé Ọlọ́run kan ṣo náà ni à ń pè. Eléyìí ni òye kábíyèsí ní ìgbà yẹn tí wọ́n fẹ́ fi yí ọ̀nà ọmọdé yìí padà. Àmọ́ kò sí bó ṣe lè wù kó rí, ìpinnu Ọlọ́run, ìpinnu Ọlọ́run báyé fẹ́ báyé kọ̀, á ṣẹ lórí gbogbo ẹ̀dá. Bẹ́ẹ̀ ni ìpinnu Ọlọ́run á ṣẹ ní orí.
Alàgbà, kí lẹ rò pa lè ṣe tá a fi lè dẹ́kun gbogbo ìwà ìbàjẹ́ pẹ̀lú gbogbo ohun tó ti bàjẹ́ pẹ̀lú gbogbo rọ̀tìrọ̀tì tó wà nílẹ̀? Kí la máa ṣe sí báyìí?
Ọ̀dọ̀ ọba tó ju ọba ayé lọ ló wà. Kò sí, Ọlọ́run ti yanjú ìṣòro ayé ẹ̀.
Àmín.
The only thing tẹ́kọ̀ máa ṣe fún mi ni pé ó máa ní láti dúró sí ibi fún bí ọjọ́ díẹ̀ láti lè fi lé ẹ̀mí tó wà ní ara ẹ̀, láti lè fi lé kúrò, torí kábíyọ̀sí òun ló wà ní ọ̀dọ̀ ẹ̀.
Kí n má jẹ́ kó jáde.
Rárá, ibi ló máa wà.
Alàgbà ní bíbá.
Bẹ́ẹ̀ ni, títí ìṣẹ́gun aláṣepé tó máa fi dé bá ayé ẹ̀, ibi ló máa wà. Òun náà ṣe ní kábíyọ̀sí o, kábíyọ̀sí o.
Tí mi ò bá kú lé ńkọ́? Mo ní tí mi ò bá kú lé ńkọ́? Ah, mo pè ẹ́ lórí fóònù, ó ní ìwà tí Fadékẹ́mi ń lọ síbi kan. Tá lẹ́yìn sọ fún kẹ́ tó kúrò ní palace?
Kábíyèsí, mo sọ létí yín lálẹ́ àná ẹ̀yìn pé gbogbo ìwà pálapàla nǹkan nǹkan tó wù mú wá mú lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi pé kó tiẹ̀ lè bá mi bá sọ̀rọ̀, kó lè bá mi bá wí, bóyá tiẹ̀ dẹ́kun gbogbo àwọn ìwà bàjẹ́ jàtijàti tó ń wù. Mo ní kó bá mi tún bá wí ni.
Òun náà wà dancing.
Ó sì wà lọ́dọ̀ wọn, wọ́n ní kí n jẹ́ kó dúró pẹ̀lú àwọn fún bíi ijọ́ méjì mẹ́ta kan káwọn lè bá a sọ èyí tó ń jò títí ọ̀rọ̀.
Anyway, sit down.
Ṣe kábíyèsí, ẹ má bínú kábíyèsí, má bínú.
Ètùtù kan wà tí àwọn awo fẹ́ ṣe nílùú yìí in the next 2 weeks. Àkọ́bí ọba lóbìnrin ó dẹ̀ ní ẹ̀tọ́ láti kópa nínú ètùtù yẹn. Ìyẹn ni mo ṣe ń pè é títí tẹ́ ẹ̀ gbé fóònù.
Ẹ má bínú kábíyèsí.
Anyway, ṣe olóyè wà lọ́dọ̀ wọn?
Ó yìí wà ń bẹ̀ sà.
Okay. Ọ̀la sọ́túnla náà ti pẹ́ jù. Well, I'll tell her on phone. All right?
Ẹ bẹ́ẹ̀ ni kábíyèsí.
Yes. I'll tell her on phone.
Olórí.
Alàgbà, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ mà. Ṣé ẹ ti dé ààfin mà?
Ẹ bẹ́ẹ̀ ni sà, mo ti dáàfin. Ẹ jọ̀ọ́ alàgbà, ṣé gbogbo àwọn ètò àdúrà yẹn, ṣé ẹ máa parí gbogbo ẹ̀ ṣá fún Fadékẹ́mi lọ́la?
Ah, bẹ́ẹ̀ ṣe kúrò ń bí mà, nǹkan míì ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀ sà?
À ń kọrin yìí ni. Bá a dẹ̀ ṣe ń kọrin lọ, Fadékẹ́mi ó wọ inú ẹ̀mí, ẹ̀mí gbé Fadékẹ́mi. Ó ṣubú lulẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Fadékẹ́mi ti wà lórí òkè o.
Ah, orí òkè kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ wo, nítorí Ọlọ́run alàgbà, ẹ bá mi gbé fóònù fún, ẹ jẹ́ sáré bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́, kò lọ bẹ́ẹ̀ rárá. Orí òkè tó wà, òun gangan fúnra rẹ̀ ò mọ nǹkan tó ń ṣe mọ́. Kò sí ẹ̀dá alààyè kan tó lè bá sọ̀rọ̀ mọ́, àfi tí Ọlọ́run bá rán níṣẹ́ sí èèyàn tó fẹ́ jíṣẹ́ fún.
Ah, ẹ wo alàgbà, ṣe nígbà tèmi náà máa fi padà dáàfin, àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ o. Ṣe rí Fadékẹ́mi, ó gbúdọ̀ dáàfin lọ́la, kábíyèsí gbúdọ̀ fi ojú rí títí ọ̀la.
Ah, ọlá. Ah, olórí á le díẹ̀ o. Iwájú ọba tó ju gbogbo ọba lọ, òun ni Fadékẹ́mi wà o. Kò lè kúrò ńbẹ̀ báyìí o. Àfi tí Ọlọ́run bá yọ̀ǹda ẹ̀ fún rẹ̀. Èmi ìwà lè sọ ọjọ́ kọjọ́ tó lè jẹ́. Ó lè jọjọ́ 3, ó lè jọjọ́ 7, ó dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ. Ó depend lórí bọ́lọ́run bá ṣe yọ̀ǹda ẹ̀.
Ha!
Ṣé ti gbọ́ mà? Olúwa ròyìn lágbára mà.
Ha! Yé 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 yé, mo dáràn. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Ṣé wàhálà òde báyìí Ọlọ́run? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún kábíyèsí wípé mo mú Fadékẹ́mi lọ sí church láì sọ fún wọn? Bàbá ń bá rí ibẹ̀ kí n sọ pé ó lọ sí orí òkè. Ha! Ha! Wàhálà ti wà, wàhálà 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 ti wà báyìí.
Those people and their ways of where did they get that girl from? I really need to know what's happening there. Huh.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ pè mí?
Oh, yes, èmi ni mo pè ẹ́. Mo rí ọmọ pupa kan ródóródó tó wọnú palace láìpẹ́ yìí. Ta lọmọ náà?
Tí mo bá ṣe mistake o, ṣé ọmọ pupa tí èmi àti ẹ̀jọ̀ kọjá tó kí yẹn?
Pupa yẹn tó mọ́ délẹ̀.
She's my girlfriend, èmi ló wá wà náà. Even àjọ wà nù yàrá ni mo kàn sáré excuse ẹ̀bẹ̀ pé mi pé kí wọ́n dá yín lóhùn.
Ìwọ lọmọ yẹn wá wá.
Yeah.
Ọmọ yẹn ìwọ ló wá wá. Oh, ah. Ọmọ yẹn ó pọ́n bí edé. Ó dẹ̀ dá mi lójú kó máa dùn bí edé. Yeah.
Brother, I no fit lie you o, mi lè parọ́ fún yín o. Lóòótọ́ ó pọ́n. Àmọ́ ṣẹ́yìn tó ní dúdú bíi edé yẹn, òun lèmi náà work towards inú ilé ńsìn, but mo mọ̀ pé mo máa débẹ̀. Àmọ́ help kan ni mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Okay.
Ẹ kàn máa bá mi gbàdúrà pé tí wọ́n máa fi padà wọnú ilé ńsìn, kí n lè délẹ̀ lérí, kí n wá lọ rí, kí n tún bọ̀ rí.
Pé kò délẹ̀ lérí, kò lọ rí kò bọ̀ rí.
Yeah.
Ah, ó ṣe fìwà jọ Moses kí wọ́n fi ilẹ̀ ìlérí lẹ̀, jẹ́ kí n fún ẹ ní ẹja ọ̀bọ̀kún kí mi bẹ́ẹ̀ délẹ̀ lérí.
Moses in the Bible.
Yeah, ìwọ fìwà jọ.
Oh my God, brother, which kind of pattern be this one again now? Àgbà ọlẹ́ di comedian now. Okay, fine. But ẹ jẹ́ kí mi sọ fún yín, gbogbo ìtẹ̀sán yẹn kan èmi o, kò sí tó kọ́ asta pẹ̀lú trophy o. Gbogbo comedy tẹ̀ ń ṣe yẹn fílẹ̀, ẹ fílẹ̀ fún Chris Rock náà, yóò ń ṣe comedian náà. Kí ló tẹ̀ ṣe báyìí?
Ah, kí ló ṣe o ti fẹ́ràn abo jù?
Ẹ wọ ẹgbẹ́ fi mí lẹ̀.
Kí ló ṣe ẹ́?
Mi gbọ́.
O fẹ́ràn abo? Why?
Ẹ gbà mí, ẹ gbà mí, ṣágo gbogbo ẹ̀yin náà kà wá náà.
You need them, eh? Ah, ọ̀rọ̀ yẹn pọ̀.
Brother, ẹ jẹ́ kí n sáré lọ yanjú tí mo yanjú, màá gbé lé sáré lọ.
No, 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 no. Ìdí tí mo tiẹ̀ fi pè ẹ́, mo fẹ́ jẹ́ kó bá mi get recharge card. I need to make some calls. So, just a very, yeah.
Ẹ̀gbọ́n, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Irú pattern wo lè ṣe, irú ọwọ́ wo lẹ tún ń lò báyìí sìn? Mo sọ fún pé èèyàn ń dúró dè mí pé mò ń ṣe nǹkan lọ́wọ́, ẹ ní kí n lọ bá yín ra recharge card. Ah, mo ò like ẹ pè kan láwọn guards yẹn.
Ah, relax. Ibi wàá kọ́ sáré bá mi lọ, wàá dẹ̀ padà lọ bá nínú yàrá kó ṣe gbogbo nǹkan tó bá wùn ẹ́.
Brother, ẹ pè kan lára àwọn guards tó wà ń ta yẹn kí wọ́n lọ bá yín ra recharge card wa as usual.
Ah, orí wọn ò lè pé bíi títí ẹ. Mo lè ní kán lọ ra rúwáǹsì, kán lọ ra gbá bọ̀, ìwọ orí ẹ pé tó bá jẹ́ pé mi ni mo kó ẹ lóòótọ́, ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni mo jẹ́. Get me the card.
Tọmọ ẹ bá ló máa dùn mí o. Okay, fún pé ẹ disturb mi lẹ́nu iṣẹ́ mi, 500 lọ́nu owó yìí.
Jẹ́ kí card mi pé o.
One five lè máa rí o, one five lè máa rí o.
Má yọ owó mi sẹ́yìn o, jẹ́ kó pé o. Jẹ́ kó pé o. Ah, ṣé ẹ̀dá òwe sáré lọ yẹn? Wọ́n á wò pé n bá wọnú ilé ń sìn pẹ̀lú ọmọ yẹn. Mo ti ẹ̀yìn imagine orin tó lè kọ fún mi, àbórin lélelélelélele, give it to me fine girl. Yay! I'll be right back.
Ojú ọlá pé.
Kábíyèsí.
Ojú ọlá pé.
Kábíyèsí.
Èmi ló mà di ọjọ́ kẹrin tí Fadékẹ́mi ti fi ààfin lẹ̀. Abí Àṣàkẹ́ olọ́dọ̀ ẹ̀gbọ́n ló wà. Ojú ọlá pé a pè nọ́mbà ẹ̀gbọ́n, nọ́mbà ẹ̀ ò lọ. Wọ́n wá débẹ̀, wọ́n gbà. Ojú ọlá pé mo mú lẹ́rọ̀, mo mú lélẹ̀, Fadékẹ́mi ò mà jáde.
Kí lẹ wá ń rò, kábíyèsí?
Kó má lọ jẹ́ pé ṣe làṣàkẹ́ ń ṣe bíi ẹrú ọba onírù tó fòrú bojú tó ń ṣe wòròwòrò.
Àṣàkẹ́.
Olórí, mò ń jẹ́ yín.
Ṣẹ́ràn ṣẹ́ràn ó lẹ́ni tí jẹ́wọ́ fún. Tell me, kí ni ìyá ọ̀gẹ̀dẹ̀ rí tó fi dorí ọmọ ẹ̀ kodò? Kí ìlú lè rọ tẹrú tọmọ ní ètùtù tí wọ́n ní kí Fadékẹ́mi wá ṣe. Kí ló wá dé tó gbé ọmọ ẹ̀ pamọ́?
Olórí, mi ò gbé Fadékẹ́mi pamọ́ o. Mi ò mọwọ́ tí mo lè fi jọ̀rọ̀ náà ló ṣe jẹ́ kí n fi ètò èkó ibi ó ti sàlẹ̀ o.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ̀yin náà mọ̀ ṣáà mọ gbogbo àwọn ìwà kàtìkàtì tó ń wù. Mo wá wò ó pé bóyá kí n jáde sọ̀rọ̀ ẹ̀, kí mo lọ sọ́dọ̀ alàgbà kan bá mi gbàdúrà fún. Àdúrà ni mo ní kán gbà fún kó lè fi gbogbo àwọn ìwà pálapàla yẹn sílẹ̀, tó rọ́rọ̀ ẹ̀ ti sú gbogbo ọwọ́ ti sú kábíyèsí. Ibi tí wọ́n ti ń ṣètò àdúrà fún lọ́wọ́, bó ṣe wọnú ẹ̀mí nìyẹn.
Ẹ́, ó ti gorí òkè.
Ti gorí òkè.
Ẹ rọra, kábíyèsí. Ọ̀rọ̀ yẹn náà ló ń ṣàlàyé fún mi báyìí. Kò mọ bó ṣe máa ṣàlàyé fún yín ni. Fadékẹ́mi ti tẹ̀lé àǹtí ẹ̀ tó mú lọ sọ́dọ̀ wọn lọ sí Dubai lọ rajà. Tí a bá fi máa rí ọjọ́ mélòó kan, wọ́n á padà dé.
Ọjọ́ mélòó kan àbí?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
No problems. Ah, no problems. Èmi tún bá yín fi ọjọ́ 2 kún. Tí èmi kíní yóò bá rí Fadékẹ́mi ní ààfin kí ọjọ́ tó pé, màá jẹ́ kí tìyá tọmọ yín mọ̀ pé kànga tó jìn ní mí tí kì í hó yàyà. Okay.
Yes, come in.
Mommy, you look so worried. Kí ló ṣẹlẹ̀?
Wàhálà rọ̀ dẹ̀dẹ̀. Àdúrà kó má jalulẹ̀ láàfin ni mò ń gbà báyìí.
Wàhálà. What is happening?
Fadékẹ́mi tó máa gbé tutù lọ sídìí òrìṣà àjọbọ, ó ti lọ nú ẹ̀mí. Àmọ́ ọjọ́ tó máa sọ̀kalẹ̀ báyìí. Òrìṣà àjọbọ ló sì kújọ́ 9 báyìí.
Ẹ tiẹ̀ ti dáyà jà mí, ẹ̀mí mi ti fò lọ. Òrìṣà àbíbọ náà lẹ wá gbé gẹ̀gẹ̀ tó tó yẹn. Ẹ wo, ẹlòmíì lè gbé òrìṣà bí ètùtù tó fẹ́ gbé, kẹlòmíì gbé náà. Kó tiẹ̀ wà proper fọmọba láti máa gbé tutù tẹ́lẹ̀. So what's the big E? Why are you disturbing yourself?
Kátikàti wo ló ń sọ lẹ́nu bí ọmọ kú lọ́wọ́ adití? Ṣé ìwọ ò mọ̀ pé tí Fadékẹ́mi ò bá gbé ètùtù lọ sídìí òrìṣà àjọbọ, àjálù ńlá ló máa ṣẹlẹ̀ láàfin àti ní gbogbo ìlú?
Ẹ wo mọ̀mísí, ah, ẹ yé dára yín láàmú, kò sí nǹkan kan tó máa ṣe anybody láyé ọ̀làjú tá a wà yìí. Lẹ wá fẹ́ ṣera yín léṣe pẹ̀lú rònú. Nítorí ẹ̀ ń lẹ ṣe wá, ah, no, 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 no. Ẹ fi gbogbo yẹn lè mí lọ ṣe fàájì mi o. Ẹ gbé yẹn kúrò lára and please, mom, be lively. Ẹ jára nù. Mo ń ṣeré lọ táwọn tèmi.
Hey.
I'll see you around.
Eh?
Kábíyèsí ọba aláyé, balẹ̀balẹ̀ ń lè dẹ́fò. Gbogbo nǹkan ló sì lásìkò. Nígbà ẹ̀rùn là á gé ko sílẹ̀. Ọjọ́ tá a bọ òòṣà àjọbọ ó ti kù ọjọ́ 5 báyìí. Láti ọ̀la lọ, a nílò Fadékẹ́mi.
Láti lè máa ṣe àwọn àjò pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ sí i láa kó tó di ó kú alẹ́ ọ̀la tí ó gbé tutù lọ sídìí òòṣà.
Tó sì.
Your Majesty.
O gbọ́ nǹkan tí àbọ̀ rẹ̀ sọ.
Ẹ abọ́ rẹ̀, ṣe n tẹ́ ń sọ ni wípé compulsorily a ní láti provide Fadékẹ́mi lọ́la?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, wọn ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Àyà.
Àǹtí mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Kò tiẹ̀ yé mi rárá. Túbọ̀ sí mi, ó ti súnmọ́ gidi báyìí. Mi ì mọ bí tí mo fẹ́ sá sí láyé mi. Mo ní láti sá kúrò láàfin ni. Kábíyèsí tí wàá pè mí, pè mí, pè mí, pè mí, mi ò lè gbé. Kí ni kí n sọ? Ah, pásítọ̀ náà ló ń pè yìí o. Àwọn náà ń pè. Hello, pásítọ̀. Sá alàgbà ẹ. Ẹ ó ti sọ̀kalẹ̀ lórí òkè. Ẹ ok sá, èmi náà máa kàn yín lára báyìí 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 báyìí. Ẹ wọ́n ló ti bọ́lẹ̀ ẹ mo ti bọ̀ sí kíá ní báyìí.
Ah, Fadékẹ́mi, how are you?
Kábíyèsí.
How was your trip? Did you enjoy Dubai? Good. And now, have you told her about the ritual rites she has to perform?
Ah, not yet, kábíyèsí.
Oh, why now? You should have told her now. Bá ti sọ fún un. Ìwọ náà bóru làjọpọ̀ lọ tó bá tutù ara ẹ̀ á yìí. Come on. You should have told her.
Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá. Ẹ gbé Jésù ga, ẹ gbé ga o, èṣù sílẹ̀ pátápátá. Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá.
Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá.
Ẹ gbé jàmbá ga o, ẹ rẹ èṣù sílẹ̀
Gbéga pátápátá. Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá.
Ọba ńlá ni.
Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá. Ẹ gbé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀ pátápátá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Adúpẹ́, ọpẹ́ yẹ ọ́ o, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá. Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Bíbélì sọ wípé àwọn ènìyàn búburú gbèrú nínú ìwà bí wọn sí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan méjì tó fi rí bẹ́ẹ̀ nítorí pé àwọn fúnra ara wọn ti pinnu láti parun. Ní orúkọ Jésù, gbogbo etí tí ó bá ń gbọ́ mi ní àdúgbò yìí, ẹ ò ní parun lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run á fi yín mọ̀nà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀nà kan ṣo tó wà láti lọ bá Ọlọ́run, ó ní ọ̀dọ̀ Jésù Kristi. Ó ní ẹ wá, Ẹ̀yin tí ó ru ẹrù wíwo tí a sì di nǹkan lé lórí, ẹ wá fún ìsinmi yín. Ọlọ́run ṣetán láti gbà yín. Ìdí rèé tí a fi sọ, mò ń sọ ní àdúgbò yìí, àsìkò ìgbàlà yín rèé. Èní òun làǹfààní fún yín torí pé ọ̀la lè ṣe kí ni, ó lè pẹ́ jù. Ìdí rèé tí ẹ máa fi wá láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbàgbọ́ nítorí pé òun ni Olúwa. Ẹ gbàgbọ́ nítorí wípé òun ló lè ṣe nǹkan tí a ò rò.
Ẹ jẹ́ ká yìn Olúwa lógo.
Ògo. Nípa ìdí èyí, ẹnikẹ́ni tí ó bá wà ní àdúgbò yìí tí Ọlọ́run fún ní ojú láti ríran, tí Ọlọ́run fún ní etí láti gbọ́ràn, tí Ọlọ́run jẹ́ kí gbogbo ara ẹ̀ pé, kódà ẹni tó wà lórí àkẹ́tì àìsàn, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹ máa gbọ́ mi, nítorí àṣẹ ńlá òun ló wọnú gbogbo ilé lọ. Ẹ má jẹ́ kí a fi ìgbàlà wa di ọ̀la. Jésù ló bá yín ní àlejò. Ẹ jáde kí ẹ wá gbọ́ ìròyìn ayọ̀. Ó ní òun ṣetán láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n di ẹrù wúwo sí ọrùn, tí wàhálà wà nínú ayé wọn, láti ṣe kíni? Láti sọ ẹrù wọn di fífúyẹ́. Àsìkò díẹ̀ la ní láyé yìí. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 12, kí ni ó sọ?
Ó ní kíyèsí.
Kíyèsí.
Èmi ń bọ̀ kánkán.
Èmi ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Èrè mi bẹ pẹ̀lú mi.
Láti sọ fún olúkálùkù.
Ó gbọ́.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo iṣẹ́ tó wù kí olúkálùkù wa máa ṣe, Olúwa lòun bọ̀ kánkán láti wá sọ fún wa. Ìwọ tí ò ń ṣàgbèrè, Olúwa ń bọ̀ kánkán láti wá sọ fún ẹ. Ìwọ tí ò ń ṣe ṣìnà, Olúwa ń bọ̀ kánkán láti wá sọ fún ẹ. Ìwọ tí ò ń bọ̀ òrìṣà, Olúwa ń bọ̀ kánkán láti wá sọ fún ẹ. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí à ń ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, Olúwa ló ń bọ̀ láti wá ṣe kí ni? Láti wá sọ fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa ti rí.
Ẹ̀yin Olúwa lógo.
Nípa ìdí èyí, mo ń fi ìyọ́nú Ọlọ́run, mo ń fi agbára Ọlọ́run, mo ń fi agbára àgbélébùú, mo fi ń bẹ̀ wá wípé ká ṣe kí ni? Ká súnmọ́ Ọlọ́run. Nítorí pé a wà, nítorí wípé a ì mí, nítorí pé ẹ̀dá ènìyàn ni wá lẹ́nìí, òun la ṣe ń láǹfààní àti máa sọ eléyìí tí à ń sọ yìí. Nítorí ẹni tó bá ti kú tán kò lè yin Olúwa. Ẹni tó bá ti kú kò lè gbọ́ ìwàásù. Ẹni tó bá ti kú kò lè gbọ́ ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ìtorí ẹ̀ làwa ṣe máa ń dunnú, tí à ń yọ̀, tí a fi ń kọrin nínú rẹ̀ láti bá yín sọ̀rọ̀ pé torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, mo wá
yìn ọ́ o bàbá.
Ikú kò lè yìn ọ́ o Jésù.
Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá.
Ẹ wá wò, ẹ wá wò. Ẹ wá wò, ẹ wá wò tó lùgbàlà ṣe.
Ẹ wá wò,
Ẹ wá wò tó lùgbàlà ṣe. Nítorí pé Olúwa ni agbára wa, òun ni asà wa, kò sí ẹni tí a lè bẹ̀rù ń pa ẹ̀. Ẹ má bẹ̀rù ohun ayé tàbí ohun kankan tó lè dojú ìjà kọ yín. Olúwa lágbára láti gbàlà, ó ní agbára láti gbà wá kúrò nínú gbogbo àìṣedéédéé wa. Ìdí rèé tí mo ṣe sọ, tí mò ń bá yín sọ pé kò sí ọ̀nà mìíràn ju ọ̀nà Jésù Kristi lọ. Ó kú lórí igi àgbélébùú. Nítorí kíni? Nítorí wa, láti gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀, láti sọ wá di ajogún ògo Jésù Kristi. Nítorí pé ó tóbi nínú ayé wa, ìdí rèé tí a fi ń sọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká bá Ọlọ́run ṣorogún. Abẹ́gbọ́, ẹ má jẹ́ kí a bá Ọlọ́run ṣorogún. Ẹni tó jowú jù ní ayé tá a wà yìí, ta ni? Ọlọ́run ni. Ó ní pé ẹ ò gbọ́dọ̀ bọ nǹkan míì lẹ́yìn òun, ẹ ò gbọ́dọ̀ mú nǹkan míì mọ́ òun. Àìmọye àwọn èèyàn ní ayé tí a wà yìí, ohun tí wọ́n gbójúlé jù kí ni? Òrìṣà, ẹbọ, ó ní wọ́n gbójúlé jù. Tá a bá dẹ̀ ń ṣe eléyìí, a ò lè rí ìdùnnú ẹni tí ó dá wa sí ayé. Gbogbo tí Ọlọ́run kan mọ́ wa láti wá ṣe láyé, ẹnikẹ́ni tó bá ń bọ òrìṣà, eléyìí tí ó ń ṣe ẹbọ, eléyìí tó ń gbẹ́bọ káàkiri oríta, kò lè rí ìpinnu Ọlọ́run nínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni òrìṣà tí ò lójú, a ṣe ojú fún, kò nímú, a ṣe imú fún, kò lápá aṣápá fún, kò lẹ́sẹ̀ àṣẹ ẹsẹ̀ fún. Ẹ̀yin ẹ sọ fún òrìṣà kan pé kó rìn, kó lè rìn. Òrìṣà tí ò lè rìn, tí ò lápá, tí ò lẹ́nu tó fi lè sọ̀rọ̀, òun làwa ń gbé ẹbọ lọ sí díẹ̀.
Oríta mẹ́ta tí àwọn ènìyàn ti rìn kọjá tí wọ́n lè kọ́ ilé sí lọ́la, òun làwa ń gbé ẹbọ tí a lọ ń gbé sílẹ̀ ńbẹ̀. Ta ló ń jẹ́? Ẹ débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, ẹ bá ẹbọ náà ńbẹ̀. Olúwa ọba tó pọ̀ nípa àtàjà. Ìdí nìyẹn tí ò fi sí ẹnikẹ́ni tí a lè fi wé Ọlọ́run. Kò sí ohunkóhun ní orílẹ̀-èdè ayé tí a lè fi wé Ọlọ́run. Ẹ jẹ́ àgbàgbọ́, ó ní ọba tí ó tóbi, ó ní ọba tó lè gbà wá kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀mí sọ fún mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Oh, ẹnìkan nínú yín ń bẹ̀rù. Àyà yín jẹ́ wípé ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí, tí ẹ bá yí padà, tí ẹ gbọ́ ti Ọlọ́run, wípé bóyá nǹkan bí kan á ṣẹlẹ̀ sí yín, kò sí nǹkan bí kankan tó lè ṣẹlẹ̀ sí yín, nítorí àti òkè àti ilẹ̀, ta ló dá? Ọlọ́run ló dá. Kò sí nǹkan kí nǹkan tó wà láyé tí agbára Ọlọ́run ò ká. Ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 1 títí dé 2, olóṣètò ó ní. Olúwa sọ wípé.
Olúwa ni ìmọ́lẹ̀ mi.
Olúwa ni ìmọ́lẹ̀ mi.
Àti ìgbàlà mi.
Àti ìgbàlà mi.
Ta ni èmi yóò bẹ̀rù?
Ta ni èmi yóò bẹ̀rù?
Olúwa ni agbára ẹ̀mí mi.
Olúwa ni agbára ẹ̀mí mi.
Àyà ta ni yóò fò mí?
Àyà ta ló fẹ́ fò mí?
Nígbà tí àwọn ènìyàn búburú.
Nígbà tí àwọn ènìyàn búburú.
Àní àwọn ọ̀tá mi.
Àní àwọn ọ̀tá mi.
Àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹran ara mi. Wọ́n kọsẹ̀.
Ó ní tí wọ́n súnmọ́ mi láti jẹran ara mi. Ó ní wọ́n kọsẹ̀.
Wọ́n sì ṣubú.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ó ní wọ́n kọsẹ̀. Wọ́n sì ṣe kí ni? Wọ́n sì ṣubú. Ṣubú síbú wọ́n ṣubú sínú ọ̀gbun. Ogun ayé yín á ṣubú sínú ọ̀gbun.
Àmín.
Oh, mo ní ìṣòro ayé yín á ṣubú sínú ọ̀gbun.
Àmín.
Ẹ̀mí ìbẹ̀rù tó wà láyé yín tí ẹ fi ń rò wípé ẹ ò lè gba Jésù ní Olúwa àtolùgbàlà yín á ṣubú sínú ọ̀gbun.
Àmín Jésù.
Ǹjẹ́ bí a ṣe sọ yìí, ǹjẹ́ ṣetán láti fi ayé yín fún Jésù Kristi Olúwa wa?
Ah, alàgbà, mi gẹ́gẹ́ bí ọ̀kan, mo ṣetán láti fàyè fún Jésù pátápátá pátápátá.
Olúwa wà pẹ̀lú yín. Ẹ̀yin kọ́?
Mo ṣetán láti tẹ̀lé Jésù.
Bẹ́ẹ̀ ṣe ṣetán láti fi ayé yín fún Jésù, ẹ tẹríba, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá mímọ́, Ọlọ́run mímọ́, ìyanu ńlá, Ọlọ́run ayọ̀, òbìrìkìtì ajípọ̀jọ́ kúdà, ọba tí ó ti wà kí ayé tó wọ̀ ló sì máa wà nígbà tí kò ní sí mọ́, omílẹ̀ mílẹ̀ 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 bí igi oko, ọba tó dá ayé tó dá ọ̀run, ọba tó ní wípé kí a fi òrìṣà sílẹ̀, kí a má bọ òrìṣà nítorí pé kò sí nǹkan kan bẹ̀, àfi òun Ọlọ́run ni kí a máa bọ. Àwọn ìránṣẹ́ rẹ̀ yìí ti fi ayé wọn fún ìwọ Ọlọ́run. Olúwa gbàkóso ayé wọn, kí ayé wọn sì ní ìṣẹ́gun, kí wọ́n sì gba ìdáǹdè títí láéláé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Wípé ẹ gba Jésù ní Olúwa àtolùgbàlà yín, ẹ ní kábàámọ̀.
Àmín.
Ẹ wo Sista Fadékẹ́mi, ẹ bá wa gba àdírẹ́sì wọn, ẹ gba orúkọ wọn, ẹ sọ ilé ìjọsìn wa, ẹ sọ fún wọn, ẹ jẹ́ kí wọ́n bá Ọlọ́run ní àlejò, kí wọ́n mọ bí Jésù Kristi Olúwa bí ó ṣe dùn tó, nítorí pé agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀sùn mi Jésù, agbára ń bẹ nínú Agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Sá alàgbà. Tẹ́sà. ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ gbọ́ Olúwa gbọ́, ẹ gbàgbọ́ pẹ̀lú, ẹ kúrò nínú ìbọ̀rìṣà, ẹ má bọ òrìṣà mọ́. Òrìṣà ò lè gbé yín, kò lè gbé yín débi kankan, torí pé ò lè kọ́ lọ́nà ọba tó lè gbà yín kúrò nínú ẹ̀ṣẹ̀, nínú ìdè èṣù, ó ní kọ́lọ́bà. Ó nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú.
Kábíyèsí, lédè kan, inú wa dùn, ayọ̀ wa dẹ̀ tún kún ẹ bá lè wá sí àṣekágbá ayẹyẹ tá a fẹ́ ṣe nílé ìwé wa sọ.
Pàápàá kábíyèsí, kó má jẹ́ ẹ̀yin nìkan, bóyá kẹ́ bá wa kó àwọn olóyè yín kẹ́ jìjọ wá sá.
That will not pose any problems. Èmi á wá. Then inú àwọn olóyè mi, àwọn méjì kan wà tí mo mọ̀ pé wọ́n like àríyá. Ọ̀tún àti òsì, àwọn yẹn á tẹ̀lé mi wá.
But kábíyèsí, àwọn olóyè tó bá máa tẹ̀lé yín wá yẹn, ẹ jẹ́ kó jẹ́ àwọn tó lè assist wa financially, 'cause I need owó gan ní school wa sir.
Ah, okay, good. Òsì á ṣe yẹn.
Actually, àwọn owó tá a bá kó jọ yẹn, A fẹ́ fi ṣe project kan sínú school táwọn other students lè máa rí.
Of course I know. I know what you're talking about. I mean, I was once a student like you.
Oh, thank you, sir.
I know what you're talking about.
Yes.
Ẹ kábíyèsí, kábíyèsí, mo fẹ́ rí yín.
Ah, Abore.
Kábíyèsí, ẹ ṣé gan, àwa tún máa padà yọjú sí i.
Yes. Okay.
Ẹ ṣé sir, kábíyèsí o.
Màá make sure pé àwọn attend the àríyá ẹ̀.
Yes. Oh, thank you, sir.
Yes, sir. Ẹ ṣé sir.
Yes.
Abore, kí ni?
Kábíyèsí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lọ́yìn ń dẹ́ẹ̀dẹ̀.
Yes.
Àwọn kọ́ báyìí o, àwọn kọ́. Ah, ṣọ́tọ̀nà kábímọ nífẹ̀ẹ́ kó tún máa kógun jáfẹ̀.
Ẹ gbogbo àṣàmọ̀ yìí kò yé mi. Ẹ lákùn mi ni bàtà ń ké ló tù fẹ́.
Ọ̀rọ̀ Fadékẹ́mi ọmọ yìí mò ń sọ.
Fadékẹ́mi, kí ló ṣe?
Ẹ kúlé kábíyèsí.
Àbọ̀ rẹ̀, ẹ máa lọ, máa kàn sí i. Why? The ritual rites pose no special problems. Why do you want to tarnish my image over a little thing? Ó sọ̀rọ̀ ẹ̀ di ajíhìnrere lọ́sàn-án kan òru kan. Òun preach against òrìṣà tó yẹ kó jẹ́ pé ìwọ gan òun láti lọ́wọ́ nípa bíbọ ẹ̀. Why? Fadékẹ́mi, why? Why tó sọ̀rọ̀ ẹ̀ di fọpomọ́yọ lọ́sàn-án kan òru kan? Let me tell you, má ṣe lògùn má rí o, ẹni bá ṣe é àfojú ara ẹ̀ rí. If you do not stop this, oh, wàá regret pé o wáyé rí as ọmọ Ọbalẹ́yẹ. A father has spoken.
Ewu ni kó wá oníwàásù, oníwàásù sí bí báyìí sí. Ewu ni oníwàásù sí tó bá tiẹ̀ máa lọ sí church, àwọn wàá máa lọ àwọn àjọ lè wá ní kó wá ṣe.
Kéré o, kéré o, èyí ni ìkéde pàtàkì. Àwọn ìgbìmọ̀ tó ń ṣètò ayẹyẹ ọdún òrìṣà àjọbọ ń fi àkókò yìí sọ fún onílé àti àlejò pé ètùtù oríṣiríṣi yóò bẹ̀rẹ̀ ní ìlú Ayédáadé tí a wà yìí láti aago 10 alẹ́ òní títí di aago 6 ìdájí fún ọjọ́ 3 gbáko. Wọ́n ní àwọn rọ tonílé tàlejò kí wọ́n ti wà nínú ilé wọn fún gbogbo wákàtí tí àwọn sọ yìí. Wọ́n lẹ́ni tọ́wọ́ bá tẹ̀, òun kọ́ ni ó fẹnu ara rẹ̀ ròyìn ohun tí ó ṣẹlẹ̀ sí o.
A máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láró nù. Ìjáfara léwu. Sàríyù, onírìn ìyà bí ọlọ́kọ̀ kò dágbére, ǹjẹ́ o gbọ́ rédíò bí o wà?
Àwo. Àwò lóde káròdù àsòkè lára lé ọmọ pápá àpálà jẹ́ pápá ìwọ là ń dúró dè. Àwò. Ẹ mọ̀ bínú, kó lè dá náà lè tọ̀ tí mò ń ṣe sọ wá lè tọ̀ tí mò ń ṣe fáǹfààní gbogbo wa náà ni. Bẹ́ẹ̀ ni àwo ẹ mọ̀ já lọ. Ìsà kékeré gan ni gbọ́wọ́ dúró ni.
Ló ń pè mí. Ló ń pè mí. Ah, Sister Rebecca. Hello, Sister Rebecca.
Ẹ káalẹ́. Ẹ mo mọ̀ pé ìṣòro wà lálẹ́ yìí. Ẹ̀yìn àmọ́ ẹ wò wọ́n ń fojú sí mi lára láàfin. Ẹ ó dáa, mo ti gbọ́, màá try, ẹ má worry. All right. Ah, oh, ti gbàgbé pé ìṣòro wà lálẹ́ ṣá. Ah, ọgbọ́n wo ni mo lè lò ó? Àwọn ẹ̀ṣọ́ dẹ̀ ń ṣọ́ mi. Máa try.
Ọba o. Níbo lẹ wá lọ lálẹ́?
Ah, mo fẹ́ sáré rí yẹn kan lẹ́nu gate ni.
Ẹ mo rò pé bóyá kí n sìn lọ kí n bá yín gbé báàgì.
Ó ṣe, má bàa mi gbé báàgì, mo lè gbé báàgì mi fúnra mi.
Ọmọọba, kí n kàn bá yín gbé báàgì.
Bẹ́ẹ̀ tiẹ̀ nǹkan tó máa rí ẹ sí nìyẹn, kò tó lọ́wọ́ tèmi o. Gbà.
Bẹ́ẹ̀ tí ẹ ṣé kíkú dúró báyìí kẹ́ máa fi padà.
Má worry, ṣáàjẹ́ nothing, jẹ́ kí n lọ mú mi pẹ́.
Kí ni kí n bá yín ṣe? Ṣé kò sí ọ̀tí wọn máa ṣe mọ́?
Ó ṣe.
Ọmọ rẹ̀, àwọn tó kù á máa ṣorí kiri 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 wo aṣoríire ó ní má rí inú owó ọgbà yìí.
Ọmọọba, ṣé kò sí? Níbo lẹ ń lọ nídà yìí?
Mo kàn fẹ́ ríyàn ní ẹnu gate ni, mi ò ní pẹ́.
Kẹ̀dẹ̀ mọ̀ pé ìséde wà.
Ẹ mú mọ, kí n kàn fún yàn ní nǹkan lẹ́nu gate kí n dẹ̀ padà within 5 minutes.
Ok, ẹ má pẹ́ o.
Yes, mo ti gbọ́.
Àwo tí mo mọ̀ ni mo ṣe, mi ò ṣàwo ọ̀dàlẹ̀, n ò ṣàwo èké. Àwo tí mo mọ̀ ni mo ṣe. Mọ̀ ni mo ṣe o. Àwo tí mo mọ̀ ni mo ṣe, n ò ṣàwo ọ̀dàlẹ̀, n ò ṣàwo èké. Àwo tí mo mọ̀ ni mo ṣe. Àwo tí mo mọ̀ ni mo ṣe o. Àwo tí mo mọ̀ ni mo ṣe, n ò ṣàwo ọ̀dàlẹ̀, n ò ṣàwo èké. Àwo tí mo mọ̀ ni mo ṣe. Àwo tí mo mọ̀ ni mo ṣe o. Àwo tí mo mọ̀ ni mo ṣe, n ò ṣàwo ọ̀dàlẹ̀.
Mi ò ṣàwo èké, àwo tí mo
Másùn ká másùn gèdè, àwo olú ó ṣe bá fún olú.
Àwo tí mo mọ̀ ni mo ṣe o. Àwo tí mo mọ̀ ni mo ṣe.
Másùn ká másùn gèdè, àwo wọ́nràn wọ́nràn.
Mi ò ṣàwo ọ̀dàlẹ̀, mi ò ṣàwo èké. Àwo tí mo mọ̀ ni mo ṣe.
Wọ́nràn wọ́nràn, àwo olú. Wọ́n ní kó kára ńlẹ̀ ẹ̀bọ ni kó mú ṣe.
Àwo tí mo mọ̀ ni mo ṣe o. Àwo tí mo mọ̀ ni mo ṣe.
Ọlá Báńkẹ́ làwọn àmúpèmúrẹ́.
Mi ò ṣàwo ọ̀dàlẹ̀, mi ò ṣàwo èké.
Àmúpèmúrẹ́ làwọn àmúpèsà.
Àwo tí mo mọ̀ ni mo ṣe.
Ní bá bọ́ ọ̀sán ńlá ọ̀sẹ̀rẹ̀ máa
Àwo tí mo mọ̀ ni mo ṣe o.
ní ìṣó lórí àwọn tó dé.
Àwo tí mo mọ̀
Mo ti ń bọ̀, Sister Rebecca, má worry.
Bá ti fún ìkábírùn.
Lúmẹ̀! Jọ má bínú, ènìyàn ni ó ní àbáǹjọ̀nù.
Ènìyàn ní mí bàbá, mo ń lọ church ni.
Ọlọ́sọ̀sù.
Bẹ́ẹ̀ ni.
Àṣà ń fìràn àwòdì rí, àwòdì ń fìràn àṣà. Ṣé bí wọ́n ti ní kí ọ̀yà kọ́mọ́tò òpó akátá, kákátá kọ́mọ́tò òpó ọ̀yà, kí kálukú kọ́tọ̀ òpó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àfojúdi.
Gbọ́ná, ṣé ó pò gbọ́ pé ìṣèdè wa lù? Báni kò gbọ́dọ̀ jáde.
Mo gbọ́ bàbá, mo gbọ́.
Ṣé wàá rẹ̀ kó fọ́ padà lójú ni?
Gbọ́nà, ọmọ ta ni ó? Ta ni bàbá rẹ̀ ńlẹ̀ yìí?
Kábíyèsí, ọmọ kábíyèsí ni mí.
Kábíyèsí ìlú wo?
Tìlú Ayédèrò yìí.
Ẹranko létí ìfojú lọdẹ. Èyí ti.
Bó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, wá gbọ́ mi. Panumọ́ àbò ní ìjẹ́ káàbò wíjọ, panumọ́ àbàfẹ́ ní kì í jẹ́ kábàfẹ́ ọ̀làhùn alánú fọ́hùn báyìí tó kiri àlàpà.
Ọ̀yá, kọjú síbi o ti ń bọ̀. Mọ̀ ọ́ lọ jẹ́jẹ́.
Bíṣọ́. Yàwó lọ, olójó ń gojú o, àwòjà wò lọ, àwòjìgbà wò mí tapátapá. Olójó ń gojú, àwòjà wò lọ, olójó ń gojú o, àwòjà wò lọ, àwòjìgbà wò mí torí tapá. Olójó ń gojú, àwòjà wò lọ, olójó ń gojú o, àwòjà wò lọ, àwòjìgbà wò mí torí tapá.
Ijó eégún kì í hun bàtà, àbọrúbọyè kì í hun ọmọ àwo. Gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé láyé kò ní hun yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ Olúwa mi, àṣẹ, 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 àṣẹ.
Ah, very good. Ọwọ́ ẹ̀ náà ló máa wà. Jẹ́ kó wà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá fẹ́ lọ gbóúnjẹ fún, make sure pé o tẹ̀lé wọn débẹ̀. Nǹkan kí nǹkan tán bá fẹ́ lọ ṣe níbi tó wà, make sure pé o tẹ̀lé wọn débẹ̀. Alright? Now, make sure she doesn't leave that place títí títí di ọjọ́ tí ó bá ṣe nǹkan tí ìlú fẹ́ kó ṣe. Okay? Let the key be with you.
Àgbọ̀yé kábíyèsí.
You can go.
Kò ṣe Olúwa mi.
Àwo bó ṣe dànù. Tí olóko bá lóun gbọ́ngbọ́n bá ti bu ẹsẹ̀, ó lè náà sì gbọ́ngbọ́n bá ṣe rìn lákòrò.
Ẹ kú àgbà. Kábíyèsí Olúwa mi o. Ẹ kú àgbà.
Yeah. How you doing?
Ní kúkúrú èdè, wọ́n ti tì í mọ́nú yàrá ẹ̀ títí di alẹ́ ọ̀la tó fi máa gbé ètùtù tí wọ́n ní kó gbé.
Mami, ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ lẹ̀? Tó bá gbé ètùtù yẹn gan, kò dájú pé ó máa gbà.
Kí ló dé? Kí ló dé tètùtù ò ní gbà?
Kò lè gbà. Ó tiẹ̀ lè má gbà ní nítorí ẹni tí ẹni kó gbé ètùtù, inú òdùn sí ètùtù tí ẹni kó gbé lọ sídìí òrìṣà. Ẹ dúró ná, látọdún tẹ ti ń bọ òrìṣà náà, ṣé ìlú yìí nífọ̀kànbalẹ̀ ju àwọn tí ò bòrìṣà lọ ni? Tell me.
Dúró ná, kí ni tiẹ̀? Ṣáwọn ìyá ẹ̀ ni wọ́n ní kó wá gbé tutù ni?
Kò ń sọmọ ìyá mi lóòótọ́, àmọ́ ọmọ bàbá mi ni. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó ṣe ẹ̀sìn tó bá wù. Èyí sọ pé òun ò bòrìṣà. Dandan ní kẹ́ fi pápá mu mọ́ra láti ṣe nǹkan tí òun ẹlẹ́dẹ̀ẹ́ ni.
Ẹjọ́ ẹ̀kọ́. Èmi tí mò ń bẹ rojọ́ ni, èmi ni mo fún ẹ láyọ̀yọ̀. Lọ bá kábíyèsí kó lọ ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn.
Kí n lọ bá kábíyèsí.
Lọ bá wọn.
Ọ̀rọ̀ mi ò tà mọ́ àbí? Mom.
Hello.
Interesting.
Èmi ni mò ń sọ̀rọ̀. Nípa ọ̀rọ̀.
Mọ́mí, afẹ́rí yín.
Ṣé kò sí?
Kò sí problem.
Ẹ jókòó.
Mọ́mì.
Mọ́mí, àwọn ò nífẹ̀ẹ́ sí bọ́n ṣe ti ta mọ́lé bí ẹlẹ́wọ̀n báyìí. Ṣé ó rọrùn náà fi ń bàlù ṣe nǹkan ni?
Káti wà ní kábíyèsí obìnrin obìnrin. Ṣé ẹ ní mo bẹ́ ṣe máa ṣe tuntun ìlú ni?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣé rí, èmi fẹ́ ká ní sùúrù o. Èmi fẹ́ ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣé mo àkókò mọ̀ bóyá bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn? Ṣé wá rí ètùtù tó fẹ́ gbé yẹn? Kò ń ṣe pé bóyá tó bá gbé ètùtù yẹn nǹkan burúkú kankan máa ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ sí láburú.
Ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn?
Kọ́mọ bíbí inú yín máa gbé ètùtù ní hòhò.
Wo kí ló lè bá a tùbà, kó lè bá a túṣẹ, ká lè lálàáfíà nílùú ni o.
Ooo, nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. Kò sí wàhálà, bọ̀dá mi, ẹ jẹ́ ká lọ.
Ẹ wá, ẹ ṣe sùúrù o. Adéọlá, Adéòtí, ẹ ṣe sùúrù o.
Your Majesty, bó ṣe rí gangan lẹ́gbọ́n yẹn, gbogbo ẹ̀ wọnú ara wọn ni. Ṣe rí ti Ṣakiru àti Ṣàngóládé tí wọn ò bá pàdé mọ́ṣáláṣí, tí wọn ò dẹ̀ pàdé lóde Ṣàngó, ó di dandan kí wọ́n pàdé lọ́jà àgbò.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ló sọ. Ò parọ́, nítorí pé àgbò òun náà ni Ṣakiru máa ń pa fún iléyà. Bẹ́ẹ̀ ni àgbò náà ní Ṣàngóládé, òun náà ló máa fi ń bọ Ṣàngó ẹ o.
Wọ́n gẹ̀ẹ́tì nípa.
Kábíyèsí o, kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ikú bàbá yèyé, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀yìn ìrùkẹ̀rẹ̀ ó dabẹ́rẹ́, ẹ ṣe ọba ó jẹ kó pẹ́, ẹ wò mí, ètò tí ń tò, kẹlẹ́dùmarè ó já ṣàṣeyè. Kábíyèsí, ẹ pàṣẹ kí Fadékẹ́mi ó tẹ̀lé mi báyìí, torí alẹ́ yìí làṣẹ kágbá ètùtù. Ẹ ká gbogbo ètò tí àti ìṣe fún ká lọ́ọ́ ṣe kó tó dalẹ̀.
Ẹ lọ pe Akànní wá.
Ṣẹ̀ṣẹ̀ rí pé wọ́n gẹ̀ẹ́tì ọ̀rọ̀ yẹn. Torí Ṣàngó
Àgbò làwọn méjèèjì ó lò.
àgbò very important.
Àgbò làwọn méjèèjì ó lò.
Ẹ wá ìjà ká máa fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ o. Owó tí bí yẹn èmi nìkan ni ò tí fún un.
Ẹ àti ìfẹ́ nìkan kan àbí? Ọ̀tún ó ti gbà.
Olóyè.
Ẹ gbà mí.
Mo pọ̀ sẹ́ni tí mo tí.
Ọkùnrin kìnnì. Ọlọ́run jẹ́ kán gbé o. Ọlọ́run jẹ́ kán gbé o. Ee, wọn ò gbé kọ́ọ̀lù yìí. Ah, ẹ ṣàánú mi Ọlọ́run Elédùmarè, jẹ́ kí kọ́ọ̀lù yìí lọ. Ah, ooo, ooo. Hey, ọkùnrin ríǹgì ni wọn ò gbé. Ríǹgì wọn ò gbé. Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú mi o. Hey. Hey. Ah, ẹ gbé kọ́ yìí. Ah, ló má jẹ́ kí tèmi bàjẹ́ báyìí Ọlọ́run.
Olórí.
Ló má jẹ́ kí tèmi bàjẹ́ báyìí, wọn ò gbé kọ́ lọ. Ah, wọ́n gbé, wọ́n gbé. Hello, alàgbà.
Ẹ rọra máa o. Olúwa kú iṣẹ́ ẹ̀.
Mo ti ń pè yín látàárọ̀, mo ti pè yín, pè yín, pè yín, pè yín, ẹ gbé. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ọ̀dọ̀ yín ni Fadékẹ́mi sá wá?
Fadékẹ́mi sákẹ̀. Mi ò rí Fadékẹ́mi níbí o.
Ah, Fadékẹ́mi ti sá kúrò láàfin.
Fadékẹ́mi ti sá lọ. Ẹ ò rí láàfin.
Ó ti sá kúrò láàfin, mi ò rí. Kódà ó jálẹ̀kùn gbà tó máa jáde ni. Ṣé wá rí ohun tó wà important ni pé there's something very important tó gbúdọ̀ ṣe lálẹ́ ọ̀la fún ìlú yìí tó tí ò gbúdọ̀ má ṣe. Nọ́mbà ò wà reachable, mo ti pe nọ́mbà, I think ó dàbí kó ti pa fóònù yẹn pátápátá. Ah, ẹ̀yin náà ṣe hà.
Olórí, ẹ fi ọkàn balẹ̀. Lágbára Ọlọ́run kò ní sí ewu kankan lórí ẹ̀. Torí Fadékẹ́mi ọmọ Ọlọ́run ni. Kò dẹ̀ sí ibi tí ọmọ Ọlọ́run wà tí ààbò Ọlọ́run ò kì í dúró lórí ẹ̀. Àìmí náà gbìyànjú láti pé mo mọ̀ kí kò lè sí problem kankan.
Ẹ ṣe rí alàgbà, ṣe rí níbi tèmi náà wà yìí, èmi á sá gbogbo eré tí mo bá lè sá láti try láti rí ẹ, bóyá kẹ́yìn náà, bóyá tẹ bá kàn bá mi fojú rí tàbí tó bá wá sọ́dọ̀ yín, ṣe rí tẹ bá ti kófìrí ẹ, ẹ kàn pè mí láì fún lára, èmi á kàn yín lára. Èyí tèmi náà bá lè ṣe ń bí máa máa ṣe lọ.
A kò sí problem mà. Ẹ̀yin ṣàfọkànbalẹ̀, kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ ṣé mo dúpẹ́ sà, ẹ ṣé mo dúpẹ́, ẹ kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé.
Ibo lọmọ ilé lọ? Alóore.
Wàhálà ti dé, ikú dé, wàhálà ti dé, ọmọ yẹn pa mí dànù. Ọmọ ìfẹ́ kó bá mi o, ọmọ ìfẹ́ kó bá mi o.
Ṣẹ́ràn ṣẹ́ràn Gbóyèga, Ó lẹ́ni tó ń jẹ́wọ́ fún. Má sọ fún mi pé o mọ̀ nípa bí Fadékẹ́mi ṣe jáde kúrò láàfin.
Mom, kí ni kí n sọ ná? Kí n sọ pé mo mọ̀ ń pẹ́ nígbà tí mi ò mọ̀ ń pẹ́? I should claim I do when I do not.
Gbóyèga, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Bìlísì gidi lẹ̀yin ọmọdé yìí ń fà láàfin yìí. Ṣé ìwọ ò mọ̀ ni bí ata òde bójú ni mo ń ṣe fáàrí? Ọ̀rọ̀ tó bá bá ojú á bá imú.
Mara! Ẹ wo, ilá ò fẹ́ kúkú ọ̀bẹ ló ṣe kó o. Ọmọ yìí ò fẹ́ gbé ètùtù ní ìhòòhò ló ṣe sá lọ. Meanwhile, ilá tó kó gan kì í ṣẹjú àgbẹ̀.
Ṣé mi ló ń pòwe fún?
Mi ò pẹ̀wé fún yín, I'm only trying to explain myself pé mi ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀, period.
Gbóyèga.
Yes, ma'am.
Gbóyèga.
Mom.
Ha! Gbóyèga.
My mother.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bóníṣègùn ò bá dọ́gbọ́n ṣe ṣìnà, á nójú lòun ó sì ń gbẹ́rẹ́ sí fún un, ṣùgbọ́n á ní kóbìnrin náà fẹ̀yìn lélẹ̀. Kábíyèsí mọ̀ nípa bí Fadékẹ́mi ṣe pòórá láàfin.
Lọ́nà wo?
Lọ́nà tó pọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ àmà kúrò tọ́ra wa jẹ. Ẹ já tìbí ìṣànú kéèso oògùn gbogbo alamọ̀ láti ilẹ̀ pé kábíyèsí ò faramọ́kọ́mọ́ òun gbẹ́bọ. Ọjọ́ gbẹ́bọ wa kú ọ̀la. Bí gbogbo security ṣe pọ̀ tó láàfin, tẹ́rò pọ̀ tó ń Fadékẹ́mi yóò wà yọ jáde, kò sẹ́ni tí ó rí. Irọ́ ló wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olóyè, ẹ wò ó, ẹ jẹ́ kí kábíyèsí kó jẹ òjé wò. Ìgbà yẹn ló máa tó mọ̀ pé yín alágbẹ̀dẹ kò ránrin.
Ẹ wá o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ìṣe ló dá ẹ̀mí lójú pé Ọbalẹ́yẹ ò mọ̀ ń pa ọ̀rọ̀ yìí o.
Ẹ wò bí òbí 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 ọ̀tún, Ọbaláyẹ mọ̀ pẹ́ o, Ọbaláyẹ ò mọ̀ pẹ́ o. Ẹ jẹ́ kí àwọn olóyè ká jẹ́ kí kábíyèsí mọ implication èèyàn tó fi eyín ọ̀ka tó ti kú tó fi hàn mú.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá gbìgì ọ̀dán, ayé rẹ̀ ó dán.
Tó bá wá gbígi ọ̀gẹ̀dẹ̀, ajé adẹtẹrú tọmọ lọ́rùn. Àmọ́ bá bá wá pọ̀ tó nígi òróǹbó àtòrò lòun ó gbìn. Ẹ wo, ṣé ẹ fẹ́ gbọ́? Òun àtẹ̀bí ẹ̀ ní ó kọ́kọ́ jáde ló.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ já mu kan.
Kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé èmi ni àṣekágbá ètùtù ṣàjọbọ. Gbogbo àná la sì mọ̀ wípé ọmọọba òun ti na pápá bora. Èmi fẹ́ béèrè ní o kábíyèsí. Ṣé ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan bàbá? Any clue?
Àti gbọ́ kankan. In fact, a ti announce lórí television, a ti announce lórí radio. A tún sọ pé ẹnikẹ́ni tó bá rí, tó bá mọ whereabout ẹ̀, ó ní iye tó máa gbà. But a ti rí ọmọ ìlàtànà.
Kábíyèsí.
Yes.
Gbogbo àwa àjòyè pátápátá, ilé abọ́ rẹ̀ la ti ń bọ̀ yìí o. Abọ́ rẹ̀ sì jẹ́ kó yé wa pé bó bá fi lè kọjá èní táàrọ̀ ọmọ èkó wa gbé ètùtù, òun fún wa ní ọjọ́ 7 sí péré. Bó bá fi lè yẹ̀ ní ọjọ́ 7 yẹn, kábíyèsí, tó ló máa ṣẹlẹ̀, ẹnu mi ò gbà o.
Kí ló sọ pé ó fẹ́ ṣẹlẹ̀?
Ẹ kábíyèsí, ẹnu tèmi gbà. A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Tá a bá sọ̀rọ̀ ẹnu ò ní wú. Abọ́ rẹ̀ ní tí a ò bá rí Fadékẹ́mi kó wá gbé ètùtù láàrin èní sí ọjọ́ 7, ó ní àjálù burúkú á ṣẹlẹ̀, ó ní ohun burúkú á ṣubú lóhun burúkú. Ààfin ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀. Àjálù yìí á wá spread káàkiri gbogbo ìlú, àtàbára alé, àtàbára oko. Ṣùgbọ́n ààfin ló ń tẹnu mọ́jú kò tí máa bẹ̀rẹ̀ o. Palace beginning from His Royal Majesty.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kábíyèsí, ẹ má yẹ ká finá sórí òrùlé sùn. Ẹ tètè wá nǹkan kan ṣe sí i. Àkànlè jókòó tẹ̀tẹ̀rẹ̀ àbí kílẹ̀ wí.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni kábíyèsí o.
Kábíyèsí, ẹ já wá nǹkan ṣe sí i.
Kábíyèsí.
Ẹ káàsán mà. Mà láti ìlú Ayédèrò mo ti wá. Àwọn ìṣòro kan ló dojú kọ mí ní èyí tó gbé mi wá sí inú ìlú yìí. Mo ò wá mọ̀ bóyá ẹ lè fún mi ní àyè láti wà nínú church yìí fún ìwọ̀nba ìgbà díẹ̀ mà.
Alàgbà wà nínú church, ẹ jẹ́ ká lọ rí.
Ẹ ṣeun, ìyẹn náà dáná, ẹ ṣé mà.
Ní ti gbígbé ilé ìjọsìn wa, ó kéré bí kò tó nǹkan. Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Olúwa ló ní ilé ìjọsìn àti àwọn tó ń jọ́sìn ń bẹ̀. Nípa gbogbo àwọn àlàyé tó ṣe wípé ó ṣẹlẹ̀ ní ìlú yín, kò jẹ́ titun, ojú ò sì fẹ́rú ẹ̀ kù. Àmọ́ ẹni tí Ọlọ́run bá ti ṣe ní ògo, ògo ni tiẹ̀ lọ́jọ́ gbogbo. Igi tí Elédùmarè gbìn kì í wá ajílẹ̀. Olúwa ti pè yín tipẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni àmì òróró Ọlọ́run kò sí bó ṣe fẹ́ rìn ní ayé tí kò ní fi ojú winá oríṣiríṣi ìṣòro. Ẹni tí Ọlọ́run bá pè kò lè má ní ìṣòro nínú ìrìn àjò ayé rẹ̀. Ẹ̀yin ẹ wo ti Mósè àti Èlíjà nínú ìwé mímọ́. Wọ́n kojú ìṣòro lóríṣiríṣi. Bákan náà Jésù Kristi Olúwa wa tí gbogbo wa ń ké pè yìí, òun náà fojú winá oríṣiríṣi àwọn ìṣòro. Àmọ́ ó ṣẹ́gun ni. Àdúrà lẹ́bọ̀ o, àdúrà la ó gbà. Mo sì ní ìgbàgbọ́ wípé àdúrà tí a bá gbà fún yín yóò jẹ́ ìtẹ́wọ́gbà lórúkọ Jésù.
Àmín Jésù, àmín.
Ẹ pẹ̀lẹ́, kẹ́ fọkàn yín balẹ̀.
Ẹ ṣeun alàgbà.
Olúwa ti ṣẹ́gun.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà sà. Ẹ ṣeun sà.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Kábíyèsí, òní lọ́jọ́ méje míì tún pé o tá a láǹfààní láti ṣètùtù yìí. Lẹ́yìn ọjọ́ méje sẹ́yìn tó ti yẹ ká ṣe, bá a sì rí tàgìrì àwo wò. Ọmọ tó yẹ kó ṣe ètùtù ó ńlá rí. Kí ni ṣíṣe?
Àbọ̀ rẹ̀, ẹ̀yin olóyè, ẹ wò ó, kò sí òkè tí arọ́ lè gùn tá a bá gbé. Kò sí ọjà náà tí afọ́jú lè tà tó wẹ̀ lè pé. Ẹ̀yin olóyè lèmi rí gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún mi. Tẹ́ lè bá mi foríkorí ká wá ojútùú sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Kábíyèsí,
Àbọ̀ rẹ̀.
ọba Èdùmàrè ò fẹ́rọ́, bẹ́ẹ̀ ọmọ aráyé ò fódodo. Ọ̀nà ni ò sì pé mẹ́ta yìí. Ọ̀nà àbáyọ méjì tó wà tá a lè ṣe. Òun ni ká má ṣe ètùtù kóhun burúkú ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ààfin yìí ni ó sì ti bẹ̀rẹ̀.
Irọ́ o, rárá o, rárá o, a ò fẹ́ yẹn o. Ah, no, no, a ò fẹ́, a ò fẹ́.
Ẹ jọ, option kejì yẹn gangan ni kẹ́ sọ fún wa.
Ọ̀nà àbáyọ kejì, odindi ẹni la fi ṣètùtù. Inú ààfin yìí la sì ti mú. Ẹ wò mí, ẹni náà sì gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ kábíyèsí.
Ẹ̀jẹ̀ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún.
Kábíyèsí.
Ẹ jẹ́ àfojú inú wò. Tí mi ò bá bí obìnrin ńkọ́, àbí ká ní Fadékẹ́mi ti wọlé ọkọ, ṣé a máa ní kó wá láti ilé ọkọ ẹ̀ kó wá bọ́ra sí hòhò torí pé a fẹ́ ṣètùtù fúnlùú?
Ẹ bọ̀ kábíyèsí.
Ọ̀tún, táṣọ bá tú, à ń túnra ni. Ẹ sọ fún abọ́ rẹ̀ yín kó wá àwọn nǹkan ètùtù pẹ́pẹ́ẹ̀pẹ́ kó fi máa bọ àwọn òrìṣà kó tó di pé Fadékẹ́mi á dé. Ẹ má fi ọmọ tèmi bọ òrìṣà o, kò lè ṣeé ṣe.
Ṣùgbọ́n kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ yìí gbèrò o, ó gbèrò gidi. Ká mú ẹyọ ẹ̀mí kan ṣoṣo ká fi rọ́pò àìmọye igba ẹ̀mí. Kábíyèsí, ó make sense.
Bóyá ká fọmọ tiẹ̀ ṣe. Mo ní ká sọ fún abọ́ rẹ̀ kó lọ wá àwọn nǹkan ètùtù pẹ́pẹ́ẹ̀pẹ́ ká máa fi bọ òrìṣà kó tó di pé Fadékẹ́mi ó dé. And that is my final say.
Okay sir, kábíyèsí, kábíyèsí o.
Go.
Kábíyèsí. Go. Go.
Ọ̀tún olóyè. Ẹ mọ̀ ǹlẹ́ o. Ẹ mọ̀ ń gbọ́. Kábíyèsí lọ́sẹ̀ yìí. Kí n máa wá nǹkan ètùtù pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ ká sì máa fi tu òòṣà àjọbọ lójú. Ọ̀dà mo gbọ́. Gbogbo ọmọdé yìí gbà. Àwòtọ́lá. Àwòtọ́lá.
Bámi.
Kọjá sí rí. Òun dá. Wò ó. Ọ wà lọ sí sọ àwọn olórí eku báyìí. Ọ wà lọ ra n tí ń bẹnu ìwé wa. Ìjàpá mẹ́ta.
Ìjàpá mẹ́ta.
Òkété mẹ́ta.
Òkété mẹ́ta.
Òròmọdìẹ mẹ́ta.
Òròmọdì adìyẹ mẹ́ta.
Etí ń dùn ọ̀tọ́lẹ̀. Atare.
Atare.
Ẹ̀rù mọ́. Ẹ̀rù alamọ ní jẹ́bẹ̀, ẹ̀rù alamọ.
Ẹ̀rù alamọ.
Àdó mẹ́ta.
Àdó mẹ́ta.
Gbogbo rẹ̀ gbọ́dọ̀ pé o.
Àdó mẹ́ta. Ẹ̀rù alamọ. Bá mi, 2,000 ṣé yóò kà?
Yóò ṣò. Yóò ṣò.
Kódà ẹ̀ tí ń bá rí lọ́dọ̀ ìyá Kasimu ilé ọmọ ńkọ́?
Lọ àárín ọjà, àárín gbùngbùn ọjà.
Àárín ọjà. Mo dé tán.
Ó ti dé.
Ṣé mo ní láti feel ẹ̀ ní?
Ẹ máa fi. Welcome, sir. Ṣé enjoy ara yín?
Very well.
Okay, thank you, sir.
On a more serious note, when an interesting stuff like this happen between two interesting couples.
Ẹgbà.
Okay. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa fún wa ní 5 minutes. So, a ní pé ẹ má bínú.
All right, no problem.
Okay,
I suspect.
Oh, check, check, check.
Baby, what is?
Ah, mo ti gbàgbé nǹkan sínú room yẹn. Let me just go pick it up, then I'll come back right here, then we leave, right?
Okay.
I'll be right back. Stay back.
Okay.
Okay. Ah. Find a way out. Solution.
Right, it's okay. All right, ẹ ṣé gan. Thank you.
Good afternoon, sister.
Good afternoon.
Good afternoon, yeah. Nígbà tí mo ń lọ lẹ́ẹ̀kan, mo rí yín. Mo fẹ́ dúró bá yín sọ̀rọ̀, but èmi àti àbúrò mi ta jọ ń lọ on rush, so mo need láti sáré tẹ̀lé jáde. And then this face, like we have met somewhere before.
Eh. I don't think so. Bóyá ẹ mix mi face mi pẹ̀lú someone else, because bí mo ṣe wà yìí, mi ò délùú ìrí. In fact, iṣẹ́ ló gbé mi débi ilé ni.
Ó máa ń wá bẹ́ẹ̀. Anyway, my name is Prince Adegboyega Obaleye, ọmọọba ìlú yìí ni mí.
Oh, okay, that's nice. Mine is Ibidun Thomas.
Nice meeting you.
Same here.
And then, if you would not mind, I wish you would. Oh, sorry. Pardon my manners.
No, it's okay.
Àwọn mi kẹ́ fún mi ní nọ́mbà yín. So tẹ́ bá wà less busy, mo lè wá kí n gbé yín jáde, kí n take yín around, kí n fi bí ìlú Ayédèrò bó ṣe rí hàn yín.
Eh.
Yes.
Okay, all right, no problem.
Thank you.
Yeah, 080 731.
080.
Hey, ó ga o, kí wọ́n ṣàṣàánú wa nínú ààfin yìí, kí wọ́n gbọ́mọ sílẹ̀ mi tí wọ́n gbé pamọ́ sí, tí wọ́n bá lè láwọn ò gbé jáde, kí wọ́n lọ wá ọmọ míì kí wọ́n fi bọ àjọbọ, wọ́n ṣàlè ṣèkánú méjèèjì. Adébọ́lá, Adébọ́lá, kí ló ṣe ẹ́?
Ẹ wo, orí kan fún mi díẹ̀díẹ̀ ni, ó dẹ̀ ti fẹ́ máa fàbà sí mi lára.
Malaria? Ọjọ́ wo lórí ti fọ́ ẹgbẹ́ yìí láàfin?
Ẹ wo, máa ń wáyé bẹ́ẹ̀, má worry, máa wá drugs kan rà ní pharmacy tí máa ti lọ́sìn. Mo kàn ní kó sọ fún pé mo ń jáde ni mà. So màá rí later tí n bá dé. Alright, ẹ take care yín mà. Ó dà wọ́n.
Hey, ó ga èkó fánlẹ̀ o, ifá ti ń ṣe. Wọ́n ti sọ wọ́n náà ààfin ni wàhálà ti máa bẹ̀rẹ̀. Orí fífọ́ wàhálà náà ló ti wá bẹ̀rẹ̀ báyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣáà fi Fadékẹ́mi sílẹ̀ o, torí mi ò bí ju méjì yìí náà lọ.
Olórí, kí ló tẹ̀ lukoro látàrọ? Ẹ ṣé wọ́n sọ fún yín pé mi.
Ta ló ń dúkoro? Mi ò lúkoro mọ́, èèwọ̀ gangan ni mò ń bá wí. Àìlè ìjà ní tábà mi ò débí. Wò ó, ìbá sàn kó tètè gbé ọmọ jáde mi tó bá gbé sí. Bí bẹ́ẹ̀ kọ́, màá jẹ́ kó mọ̀ pé pátákó ṣọ̀gá pálí. Ibi tí akú wárápá tèmi bá ti ń tutọ́ oró, kò sẹ́ni tó lè dúró ń bẹ̀.
Olórí, ẹ má dúnkokò mọ́ mi rárá rárá o, torí ẹ̀rù ò ní borí kó sá wọnú o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ iwájú báyìí òun lè rò ń bèrò, kò wá síbi táyé yìí bó ṣe lòun mọ eré sátó kò ní bá tiwájú láéláé. Ṣé wá rí, kò wá síbi mọ́tò yìí fúnra rẹ̀ bó ṣe lè sáré tó, iwájú báyìí ló máa máa bálẹ̀ lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bàbẹ̀ yín, ẹ ṣọ́ra yín kẹ́ fi mí sílẹ̀ o.
Ẹ̀ẹ́n, èmi ló ń bá lérí, èmi ọmọ ọ̀rọ̀ lójúkọ yín kùn, èmi ọmọ bẹ́ẹ̀ ni lórí fìtókù jí ni wàá bá mi bẹ̀ kúrò lọ́nà fún mi.
Mo rò pé nǹkan mú ìyá yìí, ó dàbí pé nǹkan wà lára ìyá yìí. Ta ló fẹ́ máa dúnkokò mọ́? Àjọ wà lẹ́nu ẹ̀ nù, aṣojú àwa méjèèjì.
Oh, bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan kan tó wà ní pé àtọ́jọ́ tí mo ti dáyé, èmi ni mo gọ̀ jù. Nítorí tójò bá ń rọ̀, màá sá wọnú ilé. Tí iná bá ń jó, màá tún sá jáde. Ṣó normal ṣá?
Ìwọ jẹ̀bi, ò bá líkì mọ́nú lé ni.
Kò easy rárá. Anyway, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó padà jẹ́ tèmi. Bó tiẹ̀ jẹ́ pé àìmọye wàhálà ni mo ṣe kí n tó padà gba yes. Ah, kí ló dé?
Of course, yes, ó yẹ kó ṣe wàhálà náà. Àṣeyẹ, of course, mi ò wọ́ ọ̀tẹ̀ ni. Àti pé ṣé o mọ̀ pé ìgbà ọmọge là ń ṣoge? Adélébọ̀ tó bá lọ sọ́jà máa kùtà ni. Àti pé oògùn tí a bá fọwọ́ ṣe, ẹ̀yìn aró ló máa san. Ọkùnrin tó bá fẹ́yàwó sílé tí ò bá ṣe wàhálà lórí ìyàwó ẹ̀ kó tó di pé orí fẹ́, kó lè mọ iye ẹ̀ náà. Of course, bó ṣe yẹ kó rí nìyẹn o.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ó tí ẹ̀ sẹ́ni tó máa rí ọmọ tí gbogbo ẹ̀ ṣe wà ókè báyìí tó sẹ́lá kẹjọ tí Ọlọ́run má jẹ́ ṣe àbákú ni.
Tí ò ní ṣe wàhálà lórí ẹ̀. My prince.
Ọlọ́run, ayaba lọ́la, kò sí wàhálà.
Ó ga, olórí lọ́la.
Na so owó ìwà ẹ̀jẹ̀ àná.
I swear I'm in love with you. Oh, oh, baby. I can never do without you, girl. I will give you everything. I will take you.
Ẹ bó ṣe jẹ́ gan-an nìyẹn. Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Ẹ mo wá gbọ́rọ̀ kan, mi ì mọ̀ bóyá rọ́ ni Gbóyèga fi pamọ́ ẹ̀.
Ọ̀rọ̀ wo nìyẹn mọ́ mi?
Ó ní tó bá ti dé sílùú yìí, ó ní hòtẹ́ẹ̀lì ló máa ń sùn, àti pé wọ́n ní ó wà ní họ́lìdì ọ̀sẹ̀ 2 báyìí.
Bẹ́ẹ̀ ni olórí, bó ṣe rí nìyẹn mọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni wọ́n ti ń ṣe àdàmú ní Sókótó? Níbi tí áùdù bẹ́ẹ̀ pọ̀ dé, agbọ̀n ni wọ́n fi ń kó wọn dànù. Àìníye yàrá láàfin tó ń sunkún póhùn rẹ̀ ní sùn òun. Odidi ìyàwó àrẹ̀mọ sun hòtẹ́ẹ̀lì.
Mo pa á láṣẹ ni omi ò dá lábàá. Títí tí ọ̀sẹ̀ 2 tó máa lò máa fi pé. Inú ààfin ni wàá máa gbé kó lè máa tọ́jú ọkọ ẹ̀ dáadáa. Ṣé o gbọ́?
Mo ti gbọ́ Olúwa. Ẹ wò, olórí, ẹ ṣeun gan. Ẹ ṣeun, mo dúpẹ́ mà. Ẹ ṣé, ẹ kú tọ́jú ẹ.
Ò ṣe é, orí adé á gbé ẹ̀, Olúwa á dẹ̀ wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á dúró tì yín, Olúwa á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
O tí mò ń bí ẹ ni mo fẹ́ kó dá mi lóhùn sí. Ta ló fún ẹ lóyún? Dá mi lóhùn. Okay. Okay. Wo, ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ò le o. Kò sí nǹkan tó burú fún ẹni tó jí panla kó jẹ́wọ́ kó dé lóhùn ò mọ̀ pé èpògì ló jọ. They are the same. Olóyún fine. Mi ò dispute yẹn àtijọ́ mọ̀ ń sìn. Ó fẹ́ tì mọ́ mi lọ́rùn, but mo já mọ̀ mí na Prince Debola smart nigga. Ó mọ̀ pé mo jáku mo jágan. But now, ẹni tó fún ẹ lóyún gangan ni mò ń bá ẹ sọ́nsìn. Mò ń sọ nítorí wípé mi ò fẹ́ kí ẹni bẹ́ẹ̀ cheat ẹni. Tó bá ríru wa mú ẹ, ó máa mọ̀ pé ó léèyàn kò ní lè kóyún sí ẹ lọ́rùn. That is what I'm saying. Ta ló fún ẹ lóyún?
Òun náà ni mo fẹ́ sọ.
My God, just stupid! Òun ló fẹ́ sọ láti gbà wọ́. Kí ló ń bá mi sọ náà? Ó fẹ́ sọ látàárọ̀. Mo ń bí ẹ question, nǹkan akọ́ṣe ló fi ń dá mi náà, ó fẹ́ sọ fẹ́ sọ. Láti gbà wọ́ ló ti fẹ́ sọ. Ta ló fún ẹ lóyún, man?
Lọ́jọ́ tí mo wá sí palace tó wá sọ pé ó fẹ́ jáde.
Okay. Oh.
Hello. How you doing? Ṣé wàá pa?
Well, okay.
Good.
Adé ni mò ń dúró dè.
Yeah, mo mọ̀. Torí kí n lè ráyè bá ẹ sọ̀rọ̀ ni mo ṣe rán Adé níṣẹ́. And ìgbà tí mo wọlé, mò ń wò ẹ́. Then position tó mú mo, the truth is, mo rí ẹ pé ó dùn bí edé.
Thank you, sir.
Ó dẹ̀ dá mi lójú pé wàá dùn jẹjẹ lọ.
Ẹ ṣé gan.
Yeah. On a more serious note, no, súnmọ́ mi, má ṣàfara.
No, no.
No, fine, seriously. Má worry. Oh, okay. Téèyàn bá rọmọ tó sexy, ẹ jẹ́ ká sọ fún pé ó sexy, you know?
Ẹ ṣé sir.
You are sexy.
Thank you.
You're beautiful. A nice piece of God's handiwork. No, they like, yeah. No, relax yourself.
No, no, I'm okay.
You're fine.
Yeah, I'm okay.
Ọmọ dáadáa ni.
Ẹ ṣé.
Very sexy.
Thank you.
Yeah, olórin tí mo fẹ́ kọ fún ẹ.
Ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀ dúdú lóríṣiríṣi, wọ́n wò pé kí n gbó sí wọn lẹ́nu. Àtìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa.
So, bóyá tí n bá gbọ́ èyí ń sìn, òun sọ fún mi pé ẹ̀gbọ́n mi ló fún ẹ lóyún àbí?
I'm sorry.
Kò ń tẹ́ kò ti sọ látàárọ̀ nìyẹn.
I'm sorry.
Ilé ló wà. It's good, it's good. I'll be leaving now. I have a gift for you. Adégbóyèga! Adégbóyèga! Adégbóyèga!
What's up?
Oh, that's good.
No problem, eh?
Thank God you are here. Inú mi dùn. Àti àwọn ni mo ti ń dúró díẹ̀. Mo ò sínlé, but right time náà ló dé sí perfect time. Question kan wà tí mo fẹ́ bi ẹ́ tí mo lè fẹ́ kó dá mi lóhùn. Gbóyèga, sọ fún mi.
Just tell me one word. Kí ló dé tó jẹ́ nǹkan tí ò kí ń tẹ́ ẹ lọ́rùn náà? Kí ló dé tó jẹ́ pé gbogbo tí ò bá ní láyé ẹ̀ kò kí ń tẹ́ ẹ lọ́rùn? Àfi nǹkan ní nǹkan. Now, máa gbọ́. Mo dá mi lójú ni wípé tí o bá ṣọ́ra, tó o bá dẹ̀ jáwọ́, kí ní abẹ́ yìí ló máa padà ṣekú pa ẹ́.
Ṣo gbádùn ṣá? Do you realize you're talking to me? Kí ni gbogbo rárá yóò ṣe tó sọ lẹ́nu yìí? Are you alright?
Ẹ gbà mí, ẹwẹ́ tí ò gbádùn. Ẹ wo wèrè èèyàn tí ò gbádùn tó sọ fún mi pé ṣé mo gbádùn ṣá. Upon all the love I show to you as a brother to brother, ìwọ tí mo fìfẹ́ wọn, wà ní God, ìwọ lọ bá fíèsì mi sùn.
Sórí ẹ pé ṣá, fiancé ẹ wo, ta ni fiancé ẹ?
Ṣé o ti gbàgbé pé tó bá wù wàrà dáadáa, ó di dandan kó gbọ́rọ̀ rédèrèdè sínú etí ẹ̀? Ìwọ!
Ṣo gbádùn ṣá? Ṣé o mọ̀ pé mi ló ń bá sọ̀rọ̀? Èmi Adégbóyèga, Arólé Adébọ́lá.
Kò ṣe fọ́ọ̀tì Ọlọ́run ló yẹ ká bi léèrè. Ọlọ́run ló yẹ ká bi léèrè pé kí ló dé tó dá ẹ sáwùjọ àwọn èèyàn tí ò ti dá ẹ sáwùjọ àwọn ẹranko lọ́dọ̀ àwọn ajá abóbùkọ ibẹ̀ ló yẹ kó ti lọ máa ṣe ilé ayé. You the stupid brother.
Kí ló ṣe ẹ́ náà? Ìwọ náà ló máa ń jẹ́ kéèyàn bínú. Dìde járe. Dìde náà. Ah, lórí tó ń ju ọ́nù báyìí. Àbúrò. Àbúrò. Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Kí ló dé?
Mom, ó kàn dédé slum ni mẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló mú? Kí ló mú?
Mi ò mọ̀, ó kàn dédé slum ni. Just help me out. Dìde now. Dìde now.
Hey, orí mi o.
Ó ẹ ẹ ẹ ojú ọlá pé má sun ẹkún, ò má bàrà jẹ́. Ló mọ̀ pé kábíyèsí láàfin ò gbọ́dọ̀ fojú rí omijé. Àbí olóyè?
Kábíyèsí, òótọ́ ni, èèwọ̀ ni. Kò dáa kí kábíyèsí máa fojú omijé. Ẹ wo ọmọọba, ìwọ náà tún ń ṣe báyìí. Tí bó o bá sunkún wọn nímọ̀ ẹ̀pọ̀rọ̀ náà dùn wọn ni. Ìwọ tó jọkùnrin ni ọ. Ẹ wo bí ẹ kó àwọn ọ̀yà wa, ẹ kó wọn lọ sínú yàrá wọn. Àwọn olóyè máa tó máa débì. Ààfin sí ìṣọ̀fọ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa wọlé lọ. Kábíyèsí o, kábíyèsí, ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Kábíyèsí, bá a bá ń tanra wa láàmà ní àní rírú ẹ̀ mọ́. Ọlọ́run ó jẹ́ kọjú ó jìnnà síra, òun ní ká máa wí fúnra wa. Kábíyèsí, ọ̀rọ̀ dà àárín èmi àti yín o. Ìfura lóògùn àgbà, ìfura sì làgbà oògùn. Kábíyèsí, ajẹ́kẹ́ lánàá ọmọkúlé ní kó mọ́ jájẹ́ àná ló pọ̀ mọ́ èyí jẹ́ o. Ẹ̀rọ tí pàbọ̀ rẹ̀ jẹ́ kó yé wa pé bá a bá ṣẹ̀ṣẹ̀ wá túnṣe sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àjálù burúkú ó máa ṣẹlẹ̀. Kó má jẹ́ pàpẹ́rẹ́ àjálù ọ̀hún ló ti bẹ̀rẹ̀ yìí. Kábíyèsí, ẹ jẹ́ àfúrá o.
Kí wàá ní ìgbésẹ̀ tó yẹ ká gbé?
Kábíyèsí, àṣẹ ń bẹ lọ́wọ́ yín, àṣẹ ń bẹ lọ́wọ́ yín, kábíyèsí. Bẹ́ẹ̀.
Sọ fún àǹtí mi pé gbogbo bí wọ́n ṣe máa ṣe ni mo ti kọ́ sínú pépà, mo fi sí different envelopes.
Àṣàkẹ́ kò tí ì mọ̀ mi láàfin á gba nǹkan sí máa fojú ẹ̀ rí láyé ẹ̀ báyìí kò ní gbàgbé.
Kò wá bá mi sọ fún gbogbo tó ń ṣẹlẹ̀ láàfin, kò lè jẹ́ kémi yọjú sí wọn sí wọn tí gbogbo ẹ̀ bá die down díẹ̀.
Àṣàkẹ́, ibí yìí ló wà. Jọ̀ọ́ jáde.
Kò ṣáà jẹ́ bí mo ṣe rán ẹ.
Àṣàkẹ́, epo inú àtùpà ó ti ń pòórá lójú alátùpà. Adébọ́lá ọmọ mi kò mú kó jáde láyé kó gba ọ̀run lọ. Ọmọ rẹ Fadékẹ́mi ló fà á.
Ẹ jọ̀ọ́, lọ́nà wo ná?
Lọ́nà tó pọ̀. Ṣé bí àjálù ńlá tí mò ń sọ fún ẹ, tí mo ní kó mú ọmọ rẹ jáde níbi tó lọ gbé e pamọ́ sí. Lẹ́yìn eléyìí o, màá jẹ́ kó gbà wípé ajúni lọ, ó lè juni nù, ó tún lè juni sí kànga. Wàá gbà. Èmi àti ẹ, a jọ kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà.
Ṣé Kẹ́mi ló pa yín lọ́mọ? Máa ń pariwo ẹ̀jẹ̀ ilẹ̀ lè jẹ̀dẹ̀jẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kí máa ń fẹ́ fi mí ṣe.
Where are you going?
Mo fẹ́ lọ yí sára mi.
Ṣé ń gbọ́ mi ṣá? Ṣe rí ikú tó ń pa aláboyún toyúntoyún, tó ń pàgùntàn tọlẹ̀tọlẹ̀, tó tún ń pajá tògbóró tògbóró, oorun àsùnpìyè kò yẹrú agboolé bẹ́ẹ̀ o. Adéòtí, Adéòtí, oorun yẹ̀yẹ́ wo ló ń sùn? Mò ń sọ ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ńlá bàǹtàbàǹtà tó tó yìí, ó dẹ̀ ń tó gbé ìranù. Bí mo ṣe ń sọ lọ, èmi ò fẹ́ rí yín rárá rárá pẹ̀lú olórí àgbà, torí gbogbo èrò ọkàn ẹ̀ tó ń rò ní wípé ẹ̀gbọ́n yín tó sá lọ ló fa ikú tó pa ọmọ títí ẹ̀. Ó ti wá lérí lẹ́ka, ó ní òun máa gbẹ̀san ṣáà ni. Nítorí ìdí èyí, èmi ò fẹ́ rí yín pẹ̀lú olórí àgbà mọ́ o. Tó bá fún yín ní nǹkan, ẹ má gbà o. Tó bá fún yín lóúnjẹ, ẹ má jẹ o. In fact, ibi tí olórí àgbà bá gbà kọjá, mi tí ẹ fẹ́ kẹ́ gba pààtì yẹn rárá, mi tí ẹ fẹ́ kẹ́ débẹ̀ rárá, ẹ má débẹ̀, nítorí wípé bó ṣe wà yẹn. Adéòtí, kí ló máa ń ṣe ọmọdé yìí náà? Oorun òṣìwọ́ ló ń sùn pẹ̀lú pé mo ṣe ń pariwo tí mo ń sọ̀rọ̀ gidi lọ́wọ́ tó. Adéòtí, Adéòtí, yé ìdáhùn ikú dé, yé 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 yé, Adéòtí, gbàgbàgbàgbà, gbàgbàgbàgbà, yé Adéòtí, Adéòtí ọ, ọmọ mi ṣàánú, wo ṣàánú mi torí ọlọ́wọ́. Adéòtí, Adéòtí, má ṣe báyìí, má ṣe báyìí fún mi gbà.
Ìbídùn. Ìbídùn. What is it? Kí ló rò lọ tó tó yẹn?
Gbóyèga, kí ni mi ò ní rò? Ìwọ náà wò, mi ò tí ì lo ọ̀sẹ̀ kan ní pálásì. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti kú. Sórí má jẹ́ ń tàn ẹ́. Nǹkan tó ń bà mí ó ju ẹrù lọ. In fact, bí mo ṣe wà yìí, mi ò rò pé mo lè lo 2 weeks tí mo ní màá lọ yìí kí tó kúrò ní pálásì. I can't.
Abba, see, calm down. Put your mind at rest. So, irú nǹkan báyìí náà ṣẹlẹ̀ láàfin yìí rí. Nǹkan tí mo rò ni pé gbogbo àwọn ètùtù tó jẹ́ kán ṣe tí wọ́n ti ṣe, gbogbo àwọn awúdẹ̀ ti pera wọn jọ báyìí. Wọ́n máa bẹ̀rẹ̀ ètùtù yẹn láìpẹ́. So you are safe. Nǹkan kan ò ní ṣe ẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fọkànbalẹ̀.
Gbóyèga, are you sure?
Trust me. Seriously. You're fine.
Kí fọkàn balẹ̀.
Mark my words.
Oh, I'm scared.
Don't be.
I'm scared.
See, all is well. Everything's gonna be fine. It's all right. Okay.
Ẹ̀yin olóyè, ẹgbẹ̀jì bá yín lálejò, ó fún yín lọ́mọ, ẹ fi ṣaya, ó wá dòru, ẹ̀nẹ́ ńlá ẹ̀ ń rẹ́gùn. Ẹ̀yin ọmọ pàánà yín lọ́ba yín lálejò ń. Òòṣà ìjọba ló ti wọlé tọ̀ yín, ó ti ń bínú.
Ó dà abo rẹ̀, kí ni ká wá ṣe gangan gangan, àbí kí ni ká ṣe?
A ṣàrí àbọ̀ kan tá a lọ jẹ́ fún àwọn olóyè tí wọ́n rán wa wá. A ṣáà ní mọ̀ wòran báyìí.
Bó bá rí bẹ́ẹ̀, ẹ tètè lọ sọ fún kábíyèsí kó fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ká fi ṣètùtù, ká fi bọ òòṣà ìjọbọ. Àìjẹ́ bẹ́ẹ̀, kékeré lohun tí ń ṣẹlẹ̀ láàfin. Inú ìlú ló ń padà bọ̀, tìlú ni ó sì burú jù.
Odòdì, odòdì, odòdì.
Kábíyèsí, ìpè ìjáyà lẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Ó sì.
Your Majesty.
Máa pè é ní pé ìjáyà.
Kí ló dé?
Àlá tí mo lá mọ́jú òní ò dáa.
Òsì, mo lálàá, mo rí eégún tó ń lé mi lójú àlá. Eégún lé mi títí títí títí, eégún bá mi. Eégún bá mi tán ló bá ń fìjà pẹ́ ta. Ó là mí lẹ́ẹ̀kínní, ó là mí lẹ́ẹ̀kejì, pàtó dorí ẹ̀kẹta tó là mí, mo bá tají.
Ẹ má bínú, eégún ńlá yín àbẹ́ là?
Ah, òsì, ó là mí. Bí mo ṣe tají báyìí, ogun bò mí ni. Lórí ń fọ́ mi, bórí ṣe ń fọ́ mi lẹ́dọ̀ ń dùn mí, gbogbo ara kan wó mi. Bá ń lẹ́rù.
Kábíyèsí, ara tá à ń sọ ló délé yìí. Yorùbá sọ wípé ẹni tó bá wẹjú òun lẹ̀rù ń bà. Kábíyèsí, kábíyèsí, ẹ jẹ́ ká fẹ̀mí kan ṣe tutù ká má bàa fi gbẹ ẹ̀mí ṣòfò. Kábíyèsí, ẹ jẹ́ ká lo ẹ̀mí ẹyọ kan, just one, ká má lè lose the thousands ẹ̀mí.
No, no,
Kábíyèsí, no.
No.
Your Majesty, no.
No. No.
Ah, ṣé bí èèyàn kan péré ni kábíyèsí? Ẹ̀mí kan, káìmọye ẹ̀mí má ṣòfò.
No, no.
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 Kábíyèsí, no. No.
No.
No.
Sí Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tálábà máa gbéga o, bí kò ṣe wọ́dà di Jésù, ta ni bá máa fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọba tó pọ̀ nípa àti agbára, ó ṣeun, Olúwa ó ṣe.
Tìgbàlà lójú, tìgbàlà lójú, ẹbí lè ṣe ohun tó wù wọ́n, èmi mọ̀ pé tìgbàlà lójú, tìgbàlà lójú, tìgbàlà lójú, ẹbí lè ṣe ohun tó wù wọ́n.
Èmi
mọ̀ pé tìgbàlà lójú. Jésù Olúwa wa.
Àmín. Ẹ kú ìyìn Olúwa lógo, alàgbà.
Sista Fadékẹ́, ṣé ò sí?
Sá. Kò sí sà.
Ẹ jókòó.
Alàgbà, Ọlọ́run fi àwọn ìran kan wọ̀n mí lóru mọ́júmọ́. Léyìí tó túmọ̀ sí wípé ó dàbí sísá tí mo sá kúrò láàfin, ó ti ń dá wàhálà alẹ́ sínú ìlú.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Èmi náà ti ń rí àpẹẹrẹ ohun tó jọmọ́ ohun tí ẹ sọ yìí ó tó ọjọ́ 3. Fún ìdí èyí, ó tó àsìkò fún yín láti padà sí ìlú yín. Ẹ jẹ́ ń pe alàgbà Joshua.
Ẹ sà, ẹ ní kọ́ sí.
Eh? Okay. Hello?
Hello sir. Ah, ẹ kú ojúmọ́ o, ẹ kú ọjọ́ 3.
Ah, alàgbà, ẹ kú ọjọ́ mẹ́ta. Báwo ni nǹkan? Iṣẹ́ Ọlọ́run ńkọ́?
Olúwa ń ṣe iṣẹ́ rẹ̀, Olúwa ń ṣe iṣẹ́ rẹ̀.
Ọlọ́run fúnra ẹ̀ ò ní fi wá sílẹ̀. Á túbọ̀ ró wa lágbára sí. Ẹ jọ̀ọ́, Fadékẹ́mi ńkọ́? Ah, Olúwa ṣeun. Ògo ni f'Olúwa.
Ẹ jọ̀ọ́ alàgbà Joshua, ó ti tó àsìkò báyìí tí a máa nílò ìrànlọ́wọ́ yín o.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, kò sí ohun tí agbára Ọlọ́run ò ká.
Ah, ẹ ṣé.
Tó bá ti yá.
Ẹ ṣé gan ni, Olúwa ó máa sọ agbára dọ̀tun. Ó dà, kò burú. Ẹ ṣeun, ẹ ṣé.
Ó dà sà, ó dà sà.
Bros, calm down. Calm down. Calm down. Calm down. Calm down.
Kò sí ni, kò sí, kò sí ni.
Kọjá síbí kò sí ẹ wo. Ó yá, gbà báyìí. Gbà báyìí, my friend. Ó yá, jẹ́jẹ́lè, jẹ́jẹ́lè ya. Ah, mọ́lẹ̀. Gbà wọlé, my friend. Ó yá, wọlé. Ẹ̀ ń tara.
Ọkọ mi dà, please. Ọkọ mi dà, olè, olè, wá wo. Ọkọ mi dà sẹ́. Ah, wọ́n ti lọ. Yes, sir. Yé, mo gbé. Mo fẹ́ ṣe báyìí. Mo dáràn.
Kábíyèsí, abọ́rẹ̀ àti àwọn ìjòyè náà pawọ́pọ̀ náà jí mi lọ́mọ gbé. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Adégbóyèga o.
Hello, Abọ́rẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ẹ̀yin lẹ jí àrẹ̀mọ mi gbé? Ẹ̀yin ni. Àìwá ṣe bẹ́ẹ̀. Ẹ mẹ́kùn. Ẹ wò ó, tẹ́ bá pẹ́ kẹ́ ẹ tó tú àrẹ̀mọ mi sílẹ̀ kó máa bọ̀ láàfin, máa jẹ́ kẹ́ ẹ mọ ìdí tó ń ṣe ń pe ọba ní igbákejì òrìṣà. Ẹran ọ̀hún ni o. Tẹ́ ẹ bá dán wò, àbọ̀ rẹ̀, tẹ́ ẹ bá dán wò, ẹ jọ̀hún.
Ya Dafiu ya salam, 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 ya Dafiu.
Kábíyèsí, èmi lẹ́ ń ṣe mí, èmi lẹ́ ń ṣe. Gbogbo ọ̀rọ̀ ìlú yìí ti kọjá gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí.
Àbọ̀ rẹ̀.
Olóyè, wọn ò bọ́ sọ̀rọ̀.
Èmi.
Wọn ò bẹ́ sọ̀rọ̀. Ẹ wo, ẹ mọ́ fi ẹ̀tẹ́ lẹ̀kẹ́ máa palàpalàpà o. Gbogbo ìlú tó ń ṣẹlẹ̀ yìí ti kọjá ìtẹ̀ ń ṣe yìí. Odindi èèyàn láàfin rúbọ báyìí.
Bàbá, ayédàkùn, ẹ má sọ bá mọ́. Kò sí ní tàdúrà ò lè ṣe. Ẹ jẹ́ ká jọ fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́yìn náà bá ṣàkíyèsí, kábíyèsí ò lè rìn rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí bàbá ti ń dájókòó fúnra wọn, wọ́n sì ti gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀. Kò sí ní tàdúrà ò lè ṣe fa.
Àfa panumọ́, òòṣà àwọn bàbá tèmi tèmi ń sìn, èèyàn ni ó gbà báyìí.
Àbọ̀ rẹ̀ ìjà.
Allahu Akbar. Allahu Akbar.
Fadékẹ́mi. Kí ló wá dé tó fi ààfin sílẹ̀? Bó ṣe fààfin sílẹ̀ kò sí àrójútùú. Wo àbọ̀ rẹ̀, Fadékẹ́mi ló ti dé yìí o. Ẹ bá ń fi Adégbóyèga lẹ̀. Fadékẹ́mi ti dé, yóò bá yín gbẹ́bọ.
Kábíyèsí, ó ti bọ́, ẹ ó ti bọ́. Ọ̀rọ̀ ẹbọ kọ́lé tó wà nílẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wo òòṣà àjọbọ, ó ní dí èèyàn ní ó gbà báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àwùsù billahi. Àwùsù billahi minash shaitani rajim.
Kékeré lohun tẹ́ ẹ sì rí nínú ààfin. Bẹ́ẹ̀ bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, kábíyèsí, gúdúgbẹ̀ ọjà.
Bàbá, mo fi orúkọ Ọlọ́run mo fi pa yín ní ẹnu mọ́. Kí ni nǹkan tí ẹ sọ? Ẹ fẹ́ fi ọmọ ènìyàn, ẹ fẹ́ fi rúbọ. Nítorí kí ni? Jésù Kristi ti kú lórí igi àgbélébù nítorí ẹ̀ṣẹ̀ mi, nítorí ẹ̀ṣẹ̀ yín fúnra yín tẹ́ ẹ dúró àti gbogbo wa pátápátá. Ká má bàa ṣègbé sínú ọ̀gbun ayérayé, ká má bàa kú sínú ẹ̀ṣẹ̀, ká má bàa kú sí ọwọ́ èṣù. Ẹ̀yin ìdúró síbí níbi tí ayé lajú dé yìí, níbi tí ẹ̀sìn rìn káàkiri dé tí ò sí ẹ̀dá alààyè kan tó máa sọ wípé wò gbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run àbí gbọ́ nípa ọ̀rọ̀ Jésù Kristi. Òun lẹ́yìn ń sọ pé ẹ fẹ́ fi èèyàn rúbọ. Ẹ̀sìn tí mò ń sìn àti ẹ̀sìn tiwọn náà tí wọ́n ń sìn ìkọ̀kan náà, nítorí Ọlọ́run kan náà la jọ ń pè. Ọ̀nà tí olúkálùkù fi ń sìn òun ló yàtọ̀tọ̀ síra wọn. Mi ò dẹ̀ rí kankan nínú ẹ̀sìn méjèèjì tí ó wà nínú ìwé mímọ́ tó wà lọ́wọ́ wa wípé kí a fi èèyàn rúbọ. Ibo lẹ́yìn tí rí tí?
Ìkẹta lèmi ń sìn, táwọn bàbá bàbá mi ń sìn, tiwa ò takò, ọ fààyè gbà á. Kábíyèsí, ẹ má jọ ń tì í pa o.
Ọmọlàkejì, ẹ̀dá èèyàn bíi tiyín, ẹ̀sìn tẹ́ ń sìn ò takò wípé kí ẹ gbé ọ̀bẹ sí lọ́rùn kẹ́ ẹ dúnbú ẹ̀ nítorí nǹkan tí ò lè rìn, tí ò lójú, tí ò lápá, tí ò lẹ́sẹ̀, ẹ dẹ̀ pa fún kò dẹ̀ ní lè jẹ, ẹ kàn waste ẹni lẹ́ni bẹ́ẹ̀. Ẹ wá wò ó, máa jẹ́ kí ẹ mọ̀ pé Ọlọ́run tó ju Ọlọ́run lọ bẹ̀ síbẹ̀. Nítorí yín oníṣẹ́ ìyanu ṣe wà. Nítorí Ọlọ́run wa sọ̀rọ̀, ó ní apá, ní ojú, ní gbogbo nǹkan ẹ̀rà, ó dá wa ní àwòrán ara rẹ̀. Ìdí rèé tí màá fi sọ wípé àfà ẹ wò ó, ẹ jẹ́ ká pe Ọlọ́run wa tí a ní, ẹ jẹ́ ká bẹ̀ẹ́ ní nǹkan tí ó lè ṣe.
Náà.
Ó ní ká pe òun, òun yóò ṣe. Ó ní ká sọ ọ́ ní ti iṣẹ́ ọwọ́ òun tóun lè ṣe, òun á sì ṣe. Nípa ìdí èyí, gbogbo ogun tó wà nínú ààfin, gbogbo ogun tó wà nínú ìlú yìí, ẹ jẹ́ kí a sọ ọ́ wípé kí wọ́n jáde kúrò nínú ìlú yìí, nítorí pé ibẹ̀ ò kì í ṣe àgọ́ wọn. Àdúrà.
Iná jẹ́ mi, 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 iná jẹ́ mi.
Gbogbo ẹ̀mí àjòjì, gbogbo ẹ̀mí burúkú tí ó wà nínú ọmọbìnrin yìí, mo sọ nísìnyí, ó yá sọ̀rọ̀.
Ìwọ ló ń dà wọ́n láàmú nínú ààfin. Dákun, kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ọ́ ní ààfin yìí tó fi bẹ̀rẹ̀ sí dà wọ́n láàmú?
Torótoró báyìí ló jẹ́ ń gbà. Torótoró ń lo jè ń gọ̀pẹ̀. Torótoró báyìí ńlá gbọ́n fi ń ṣòro. Ọbalẹ́yẹ tìlú Ayédèrò ó ti gbọ́mọ rẹ̀ tó yẹ kó ṣètùtù, ó ti gbé pamọ́ o. Ìgbà tí ọmọ ti na pápá bora báyìí, a ní kóun fúnra rẹ̀ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ ká fi bọ́ ọtún kọtí ikún. Ó wá ní gbogbo ohun tí o kì í jẹ ní ká fún ọ jẹ. Ìjàpá, òròmọdìẹ, ataare, òroǹbó, gbogbo rẹ̀ ló pò pọ̀ tó ní ká wá fún ọ. Kọ́ wá gbéra báyìí torí kọ́kán lewé iná jómọ, wàrà lọ́mọdé tó kó èsì bọ̀, kó o gbéra fù ú, kó o lọ bá wọn jà láàfin, kí gbogbo ààfin ó dàrú gbùdù, kó ń burúkú máa já lóhun burúkú, kó ń burúkú máa já lóhun burúkú. Kó o lọ bá wọn jà, kó o dà wọ́n láàmú. Bó o bá kúrò láàfin báyìí, kó o gbanú ìlú lọ. Ilé mi abọ́ rẹ̀ ni kó o fi lẹ̀ o. Àwọn lọ fún ọ níwọ̀ jẹ́ o. Káàfin ó dàrú gbùdùgbùdù. Ohun tó ní á fún ọ jẹ rèé o. Ọbalẹ́yẹ ló fún ọ níwọ̀ jẹ o. Kọ́ ọ lọ dà wọ́n láàmú gbùdùgbùdù. Kọ́kọ́ lewé iná jómọ, wàrà lọmọdé bọ́kọ̀ èsìsì. Ẹ làgbò torí ọjọ́ tí iná bá fojú kepo báyìí, alàgbò. Iná ti fẹnu ara ẹ̀ ṣẹ́tẹ̀. Ó di dandan kí iná gbìjà.
Gbìjà kó lọ bá wọn jà láàfin, kó dà wọ́n rú kùtùkùtù. Lọ sígun sáàfin àtọmọdé àtàgbà. Ọ̀ka ẹ̀ ọ̀ṣeun ọ̀ṣeun. Òòṣà ńlá tí gbẹ́ni wọ̀ bẹ́ẹ̀ wù. Ọ̀ka ẹ̀ gbéra ńlẹ̀. Kọ́kọ́ báyìí léwé iná jómọ. Wàrà lọ́mọdé tó kọ èsì síbọ̀. Gbéra. Ọ̀dà àbáwọn. Ọ̀ṣeun.
Lẹ́yìn tí wọ́n pẹ̀lẹ́ tí wọ́n fún mi náà pa tuntun dá ẹni kì í máa dà wọ́n láàmú láàfin. Eléyìí ló fa sábàbí tí mo pa tí mo fi dé ààrẹ ọ̀gbìn náà. Ọjọ́ di wípé Adégbóyèga ọmọọba ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ẹ̀rọ àjọ̀dún ní ẹ̀mí ọ̀. Kí ló tán òrìṣà gidi sáwà ẹ̀kọ́ àdúgbò tí ń gbé ojúbọ wọ́n bẹ̀rù mi sábì o ẹ̀jú ìdílé ẹ̀jẹ̀ máa lọ. Àwọn àmì.
Tó bá rí bẹ́ẹ̀, mo pa láṣẹ, mo sọ̀rọ̀ jáde ní ti ọmọ Ọlọ́run. Wọ́n bí jáde lọ, kí o lọ sí òkun ìgbàgbé, kí o sì má padà wá sí ilé ayé mọ́.
Lọ́pàá àbọ̀ rẹ̀.
Yìí ṣe ẹ̀yin tí wọ́n fi ẹ̀yìn tí ń lò pé ẹ mọ tún ìlú ṣe, tó jẹ́ pé ẹ̀yin lẹ tún ń da ìlú rú, kí ló dé tẹ̀ ń ṣe báwọn?
Kábíyèsí. Kábíyèsí, ẹ mọ́ bínú. Ẹ̀yin olórí, olóyè, olùṣọ́ àgbà, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Kì í ṣẹjọ́ èmi náà. Kíbẹ̀rù ó lè wà ní, kẹ́rù ó lè wà lára àwọn òòṣà mòye ṣe. Pàápàá ṣe rí bàbá kábíyèsí tó kọ́kọ́ jẹ náà, ikú rẹ̀ náà ò ṣẹ̀yìn mi. Ìgbà táwọn gan ò fẹ́ gbọ́ bọ̀rọ̀ tí wọ́n fẹ́ kọ̀yìn sóòṣà, torí rẹ̀ náà èmi náà mo ṣe.
Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, ọ̀.
Kẹ́rù ó lè wà ní.
Èyí ò dáa.
Ṣètìlí kò lójú, kò lápá, kò lẹ́nu, kò lẹ́sẹ̀, kò ní ohun tí ó fi rìn. Síbẹ̀síbẹ̀ náà àwọn èèyàn wa. Bíbélì ní àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Àìní ìmọ̀ ni torí òye òye yín tó ẹ̀wọ̀n tẹ̀ ṣe. Bíbélì ní mọ ẹni tí ìwọ gbàgbọ́ kí o sì sìn bó ti tọ́ àti bí ó ti
Huwa al-awwal wa huwa al-akhir.
Ọba tó ti wà kí ayé tó wà.
As-sahir wal-batin.
Ọba tí ó sì máa wà nígbà tí kò ní sí mọ́.
Naam, al-malik wal-mulk.
Ọba tí ó ń fi ọba jẹ, ọba tí ó ń pa ọba, ọba tó lóun lọ́ba, ó ní Ọlọ́run òwú ni òun.
Allahu akbar. Jalla jalaluhu.
A ò gbọ́dọ̀ sin nǹkan kan míì mọ́ òun. Òun lọ́ba tí a ń pè ó ní kábíyèsí.
Wallahi.
Ẹ wo àbọ̀ rẹ̀. Bí lóye àìlera yóò mọ̀ ṣe o.
Ẹ ṣáà ṣe sùúrù, ọ̀rọ̀ ti tó sọ.
Àbọ̀ rẹ̀, o ò lè lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwé mímọ́ méjèèjì tí wọ́n kó dání gan sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà.